Kíkì o.
Ẹbí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìdí ni o. Stop ṣe bẹ́ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ ajádùfẹ́, ẹ jẹ́ bá wo ṣé ayé òfin fìlà tó sí.
Mo ti fi sínú
Ẹ ti fi sí pamọ́.
Mi fẹ́ kẹ́ máa kí mi fún náà òfìlà. Èmi kọ́kọ́rọ́ mo fẹ́ mú dání tẹ́ máa kí mi. Mi wá mú kọ́kọ́rọ́ tó máa ṣe o.
Kọ́mọ́ dàbí àrífín.
Kọ́kọ́rọ́ máa mú dání.
Kọ́mọ́dé ẹni kọ́kọ́rọ́ ọkọ̀ náà ni nǹkan àbí ilé tẹ̀ ń gbé kọ́kọ́rọ́ ẹ̀ wà lọ yìí.
Ṣẹ̀mí pé rírò ní tènìyàn.
Ẹ ṣe tó lọ.
Èmi lè ro kọ́kọ́rọ́ ọkọ̀ kó jẹ́ kọ́kọ́rọ́ ilé tuntun.
Olójú kòkòrò ní ẹ̀sìn kọ́ gba tí mọ́tò náà.
Ok, mọ́tò.
Ìwà wa ni olójú kòkòrò lẹ́yìn, olójú kòkòrò ní.
Ok, ẹ jẹ́ ṣe bí àtìmọ́dé náà. Ok, what you are saying is our government are so useless. Let me know about that Ọba Elegushi.
Ọlọ́wọ́ máa ń tì mọ́dínà kẹ́kẹ́ sórí ètò
Ẹ wá pè lórí àjọsọ Yorùbá ni.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa pé káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn o.
Ṣe rí ẹ̀dá yòówù tó bá ń ṣe rere láyé, táwọn èèyàn bá ń ṣépè fún, ayé gbẹ̀ngbẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò sì máa ṣàdúrà fún.
Táwọn èèyàn bá ń ṣépè fún. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tó bá wá ń ṣèkà
Nítorí pé kò hùwà ìpè.
Láfi ní ẹ̀dá yòówù tó bá ń ṣe rere, àwọn èèyàn wá kóra wọn jọ síbì kan, wọ́n wá ṣépè fún. Rere ló ń ṣe o, wọ́n wá ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. Àmọ́ ẹ̀dá yòówù tó bá ń ṣèkà, táwọn aláàfáà wá jókòó, táwọn pásítọ̀ jókòó, táwọn oníṣègùn ìbílẹ̀ jókòó, àtàwọn tó jẹ́ followers wọn, táwọn ń ṣàdúrà fẹ́ tó ń ṣèkà, iṣẹ́ ọwọ́ rẹ̀ á dẹ̀ máa ṣépè fún.
Ó dàbí orin òbí tó sọ pé ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣù pa lóró, torí pé òní lárí yarọ́bì ló mọ̀lá, Ọlọ́run nìkan ló mọ̀lá.
kó má ṣe dóṣù torí òní Bàrí náà ni ẹ̀dá yòówù tó bá ń ṣeré láyé, tó máa dámọ̀ wá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ṣàdúrà fún.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ṣàdúrà fún.
Òun ló mú mi rántí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ Sam Larry.
Ah!
Sam Larry jẹ́ ẹni tí nǹkan kan ò dà wá pọ̀ rí.
Kò sì ní dá wà pọ̀.
Mi mọ Sam Larry ju pé à ń ríra wa social media. Mo dẹ̀ sure pé Sam Larry náà ò lè mọ èmi náà kọjá pé à ń wòra wa social media. Ṣùgbọ́n
Yóò tiẹ̀ mẹ́yìn dáadáa, ilé lọ́ndìlì fowó fún dáàdì Mohbad, yóò ti wí pé àwọn nù.
Àbí ṣé gbà tí ẹnìkan bá pa ẹnìkan lẹ́kún, àwa máa pẹ̀lú àwọn tó máa pa lẹ́rìn.
Palẹ̀ rìn.
Ibi tá à ń lọ ni pé bàbá Mohbad ń sun ẹkún kọ̀rọ̀, ó tún sun ẹkún gbangba.
Ẹkún kọ̀rọ̀ àtẹkùn
Àtẹkùn gbangba. Ọmọ yìí dẹ̀ ti sọ kó tó kú pé tán bá pa òun, wọn lè pa àwọn fámìlì òun tán. Ló jẹ́ ká mọ̀ pé ìkan nínú fámìlì ẹ̀ tó ń sọ làwa náà jẹ́.
Làwa náà jẹ́.
Torí pàjùmọ̀ bí òkan tanú, ẹni Ọlọ́run bá rán sí ni nìkan ló ṣe ní lóore.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá Mohbad wò sùsùn lọ́jọ́ kan, àwọn náà jí Quadri, àwọn QH Radio family, iṣẹ́ tí wọ́n ti ṣe láyé àwọn làwọn ò ní gbàgbé.
Kábíyèsí Ọlọ́run.
Ibi tí mò ń lọ ni pé mo gbọ́ròyìn kan, wọ́n ní Sam Larry ní accident. Ṣẹ́yìn náà gbọ́?
Mo gbọ́ bọ̀ kí ẹ tó mẹ́nu bọ̀rọ̀ alájẹ, ọ̀rọ̀ bàbá Mohbad tẹ̀ sọ yìí wípé àwọn QH family wọn fi ọ̀rọ̀ àwọn ṣe rírí. Ibẹ̀ ni mo tó wá fẹ́ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ kẹ́ tó bọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ Sam Larry.
Ẹ ṣáà wò.
Àwọn bíi méjì àbí mẹ́ta kan pè lórí ètò lánàá bá ń tí àdùfẹ́ bá rántí tábà fọkàn bá lọ wípé ẹ Alhaji, àwọn fámìlì bàbá Mohbad gan wọ́n ṣe dáadáa, wọ́n sọpọ́ọ̀tì bàbá Mohbad. Ìyẹn ni pé mo wá rí pé àwọn tó pè yẹn wọ́n tẹ̀lé ọ̀rọ̀ tí Mohbad sọ kó tó kú láyé. Tí àwọn ẹbí bàbá rẹ̀ tí wọ́n bá máa sọpọ́ọ̀tì bàbá ẹ̀, yóò ti sọ á ti mọ̀. Òun ló fi yé wa pé tẹ́ ẹ bá pa òun, àwọn ẹbí òun máa dìde sóun.
Kò láwọn ẹbí bàbá
Kò láwọn ẹbí bàbá òun o. Àwa tá à ń dìde fún justice Mohbad, àwa tó ń rí fásitì ni pé àwa tá a máa dìde fún òun nìyẹn. Ó ti mọ̀ pé lójú ayé òun gan, àwọn ẹbí bàbá òun ti da àwọn. Nígbà tí bàbá Mohbad tó ń kó wọn kiri lọ sílé sísítà ẹ̀, níbo làwọn ẹbí bàbá Mohbad wà ń gbà yẹn? So fún àǹfààní àwọn tó máa ń pè wọlé pé àwọn ẹbí bàbá Mohbad kí làwọn gan ń ṣe. Mohbad tá à ń sọ yìí, èèyàn bíi tiwa náà ni, ṣùgbọ́n iṣẹ́ tó lọ ràn ó yàtọ̀ sí iṣẹ́ tí àwa ń jẹ́.
Ó dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀.
Ó dẹ̀ àsọtẹ́lẹ̀ tó dẹ̀ sọ, ó fi yé wa ohun tí ya ipa tó kónú ayé òun, ipa tí bàbá ẹ̀ kó. Ó sọ bí ilé ayé òun ó ṣe rí, ó sọ gbogbo ẹ̀ pé nígbà tó ń bá kú tán lòkìkí òun máa tó. Ó dẹ̀ fi yé wa wípé tó ipe tẹ bá pa òun, ẹ̀ lè pa gbogbo ẹ̀wọ̀n ẹbí òun, àwọn ẹbí ó dẹ̀ máa dìde fóun. Àwa tá à ń jà fún justice for Mohbad, ìjẹ́ ṣé kí Mohbad, ìgbà tó Mohbad wà láyé, ṣáà gbọ́ Bukky Jesse rí?
Bukky Jesse ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n ó lójú àwọn tí ǹjẹ́ gbogbo báwọn tó ń pè ọ́ lè ṣe ń sọ pé alájà tó máa ń gbọ́ láti gba politics.
ó lójú àwọn tí Kì í ṣe gbogbo àwọn tó ń gbọ́ wa lénìí ni wọ́n mọ̀ wá gbà yẹn.
lónìí Ọ̀tọ̀ àwọn tó dẹ̀ ń gbọ́ wa lónìí tó mọ̀ wá gbà yẹn, wọ́n máa tán mọ̀ wá fún.
QH Radio. QH Radio ti pín sí méjì báyìí. Àwọn kan ti join àwọn kan. Àwọn kan wà tí pé ó kì í fàpẹrẹ sìn.
Favourite tá à ń ṣe gan tẹ́lẹ̀, àwọn tí wọ́n mọ̀ wá sí favourite yẹn, à lè ṣe. Torí tá a bá ṣe A ní láti stop ẹ̀ torí pé
A láti stop ẹ̀. Tá bá ní ká padà síbẹ̀ yẹn, àwọn èèyàn ní, ah, I dey trust ayé bọ̀bọ̀ tàdájì kọ́.
Ó dà pé ó ti gba briefcase.
Àwa náà wá ṣàdéhùn pé àfi tẹ́yìn fans bá ní ká padà látò padà.
So ìyẹn ni pé àwa tá à ń jà fún justice for Mohbad, àwa lẹ́bi bàbá Mohbad.
Ẹnìkan sọ́njọ́ kan, ah, ó ní ẹ̀ rédíò yín, àrí pọ̀rọ̀ Mohbad nìkan lẹ fi ń sọ, ṣé torí Mohbad lẹ fi dá rédíò yẹn lẹ̀ ni? Mo ní kí ló fà á? Wọ́n ní tó fà á ni pé ó yẹ kẹ́ ẹ ti mẹ́nu kú lórí ọ̀rọ̀ yẹn. Mo lẹ́gbọ̀n, wọ́n ní hàn ẹ̀ current. Mo ní tẹ́ ẹ bá current ni, a dá QH Radio sílẹ̀ ní early 2021. Mo ní ẹjọ́ sá, ṣé ẹ lè fún mi ní date ìgbà tí Mohbad kú? Ẹ wọ́n ní September 23. Ẹjọ́, ọdún kèlò sígbà tá a ti dá rédíò yìí sílẹ̀? Wọ́n ní bíi 2.5 years after. Mo ní kí lè wá sọ fún wa? Àwa kan decide n tó ṣẹlẹ̀ sọmọ yìí, a gbọ́dọ̀ máa broadcast whatever tá a bá ti ń gbọ́n pa ọ̀rọ̀ ẹ̀ títí táwọn èèyàn fi sọ pé àti rí justice.
Àwa dẹ̀ dedicate náà yẹn pé oṣù kan la máa fi ṣe justice látàrí pé.
Mo láyé bọ̀bọ̀ àti gbaṣẹ́ oṣù kan. Tá a bá ti ní ká help fún fóṣù kan, ọ̀rọ̀ bá di tẹ́tí wa lọ́rùn. Ṣùgbọ́n àmọ̀ pé Ọlọ́run ní jẹ́ àjẹbí.
So Alhaji ju gbogbo, ẹ jẹ́ káwọn yẹn mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń já fún justice for Mohbad, ẹ̀yin lẹ́bi bàbá Mohbad o.
Ẹ̀yin lẹ bí ẹ̀, àbí ká sọ pé àwa lẹ bí ẹ̀.
Àwa lẹ́bí ẹ̀. Mohbad ti jẹ́ ká mọ̀ pé àwọn ẹbí òun máa dìde fóun. So ẹ jẹ́ ká fi àwọn ẹbí bàbá Mohbad sílẹ̀, torí pé Mohbad gan mọ̀ pé wọ́n ti da òun lójú ayé òun. Ó dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ nígbà tó òun ò bá ní sí mọ́.
Ó ti sọ.
Ní tó dẹ̀ máa ṣẹlẹ̀ nígbà tó sì mọ́ ló ti ń ṣẹlẹ̀ yìí. Ebó náà ló sọ pé òun máa máa fún wọn pressure. Ara pressure yẹn ni ìta fẹ́ gbé yẹ̀wò lálẹ́ yìí nísìn. Ẹ káàbọ̀ Alhaji.
Ibi tí ẹ parí ọ̀rọ̀ yẹn sí. Ìgbà tí mo wá gbọ́ pé Sam Larry ní accident, ó dùn mí díẹ̀ nígbà mo gbọ́ pé ó ní accident. Brother tó pè mí tán sọ̀rọ̀ yẹn fún mi, àwọn lálàjì, ẹ̀yin tí máa ń lójú àánú jù náà, bó lẹ́sìn máa lódùn yìí bí Sam Larry ṣe ní accident? Mo ní ṣé màá wá ló kú ni? Ṣé màá wá ní kó kú ni?
Bàbá ń jà.
Mo ní Mo ní èmi sì nígbàgbọ́ gan pé anything can happen, bóyá Sam Larry gan sì lè padà sọ ohun tó ṣẹlẹ̀ fún wa later.
bíi ti ká kúkó. Ẹ wá o.
Mo lé mi ò fẹ́ kí Sam Larry ò kú. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe Sam Larry. Ìtawà tèmi ní interest lórí ẹ̀ ojú justice fún Mohbad lọ.
Mohbad lọ, ibi tó bá máa gbà wá.
Mi ò ní nǹkan kan tí mo fẹ́ jèrè nínú kí Sam Larry kú. Kí ni mo ṣe máa ní kó kú? Ó níyàwó lọ́mọ. Ní tèmi fẹ́ mọ̀ ni pé tó bá jẹ́ Sam Larry náà ló bá pa Mohbad, kó fi mú kàtà òfin, kíjọba dá ṣẹ̀ríà fún. Èmi ò àbọ̀ ní Sam Larry, Ọlọ́run ní jẹ́ ó kú.
Wà láàyè, ṣùgbọ́n ẹni tó pa Mohbad kó ní tó àfi ntẹ́ni ẹ fi lè escape, àfikọ́ lọ́ọ́ pa rẹ̀. Ṣé tó bá di pé kẹ́ni ẹ kọ̀ọ̀kan ra kọ lẹ́tà sílẹ̀, orúkọ òun ní lágbájá, ọmọ lágbájá o, wípé òun sọ́rí o, tó ń bá ní kó ń sọ̀rọ̀ yìí ní gbangba, kọ́mọ̀ jẹ́ pé àwọn èèyàn lẹ́kùn pa òun ni o, lòun fi ní kó ń kọ lẹ́tà yìí sílẹ̀ fún yín. Nítorí ìdí eléyìí, òun ti para òun fúnra òun o. Ọ̀tọ̀ àwa sinmi, ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn ò lè pa. Justice yẹn, ẹ rí i pé àwọn gan ti rí i pé irú ọmọ wò lélẹ̀. Ẹ̀gbọ́n Benjamin sọ̀rọ̀ kan lánàá láti ìlú wo lẹ́gbọ̀n Benjamin wà lamẹ́ríkà, state tán wà yẹn, Maryland. Wọ́n lálàjì, ẹ rí i pé àwọn tí ń pààyàn, wọ́n lè pààyàn this time around. Tọ́nà nǹkan rí i pé ẹyọkan tán pa yìí
Ó ti bọ́.
Ó fún wọn lọ́rùn. Ibi tá à ń lọ ni pé bọ́n ṣe ní Sam Larry ní accident, wọ́n náà fẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀ pé kí la rí sí i. Wọ́n lẹ́nìwé, ẹ jẹ́ kí mi sọ tèmi bí mo ṣe rí sí i. Ó ní accident náà, bá a ṣe gbọ́ nìyẹn. Dandan dẹ̀ ni pé bí mo ṣe gbọ́ làwọn yẹn náà sì ti gbọ́. Ṣùgbọ́n mi ò ní nǹkan kan tí mo fẹ́ gé nu pé mi ò béèrè pé kí Sam Larry àbíjọ́ òun lásán lórí ètò pé a fẹ́ kí Sam Larry kú o. Àwa ò ní interest nínú kí Sam Larry kú, kí Sam Larry wà láàyè.
Kò káyé tiwa.
Ṣùgbọ́n ẹni tó pa Mohbad làwa ń wá kiri. Even ọ̀rọ̀ DNA ìyẹn ti fẹ́ fojú hàn pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn. Àwa ò fi wàrà ní interest. Ikú tí Mohbad kú yẹn gangan, òun ni problem tiwa. So ayé gbẹ̀ngbẹ̀ ní táwọn èèyàn sọ kiri lórí pé Sam Larry ní accident, kìnnì kan ṣe, ojú wo lẹ fi rí àti pé kí lẹ fẹ́ sọ pa ọ̀rọ̀ tó ń gbé káàkiri pa accident yẹn?
Kí a tó bọ́ sórí ètò, Àlàjì, ó dà pé orin tí a pa ká tó bẹ̀rẹ̀ ètò, ó wá jọ mọ́ ètò tá a fẹ́ ṣe. Orin Sunny Adé tẹ́ pa, orin yẹn sọ wípé ẹni tó lówó adálẹ́jọ́ tó lóun ò gbà tó ń fapá jánu,
káwo ibi tó máa gbẹ́jọ́ lọ.
Ọlọ́run ti dá wọn lẹ́jọ́ o. Ẹjọ́ tó náà sì dá wọn ni pé láì sọ tòótọ́ wọn, wọn à ní nísinmi. Ó wá kú bí tán fẹ́ gbẹ́jọ́ lọ. Ẹ máa rí pé gbogbo ọwọ́ tó bá ń gbé, pàbó ló ń já sí.
Pàbó ló ń já sí.
Bẹ́ẹ̀ ni, látàrí àǹtí Ọláyínká Gàtá tí sùn wọn à nísinmi.
Aunty Mariam láti Egypt, akínpẹ̀, káàbọ̀ sórí ètò yìí. Ọ̀túnba láti Ọ̀túnba QH Radio, Mr Abdullahi, akínyìn pé ẹ káàbọ̀.
Gbogbo ọwọ́ tí wọ́n ń gbé, pàbó ló ń já sí.
Àǹtí Fadékẹ́mi Àǹtí Fadékẹ́mi láti UK, akínpẹ̀, káàbọ̀. Mr Seun látàgègè, akínyìn o wípé ẹ ṣe gan ni. Bákan náà, a kí gbogbo àwọn mọ̀mọ́mọ̀mọ́ tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà tí wọ́n ti wọlé sórí ètò, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Àǹtí Adénìkẹ́ láti Amẹ́ríkà, láti Chicago, àwọn náà ti wọlé. Ọlọ́wọ́ bọ́tìnì wa, Ẹnjìnì Akínọlá, akínyìn. Bákan náà, ambassador láti South Africa, mọ́mí wa grandma láti Amẹ́ríkà, mo ti rí ọwọ́ tiyín náà ìpè ẹ̀ ṣe gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Mr Azeez Ọlámilékan láti Libya, ẹ ṣeun. Mrs Josephine Obidipe láti Dublin, ẹ káàbọ̀. Prince Fash, ẹ ṣeun, ẹ káàbọ̀. Now, ayé gbẹ̀ngbẹ̀, kó tó nípa àwọn ètò yẹn lọ, kí n má gbàgbé nǹkan méjì kan bẹ tó wà important, ọkàn wa ti fẹ́ fò. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ Prince Fash tí mo fẹ́ sọ. Ẹ̀ẹ̀kejì, àmọ́ ìlú táǹtí àdùfẹ́fẹ́ lọ.
Èmi ò fẹ́ jẹ́ kán lọ ló kankan ṣiṣẹ́ lálẹ́ yìí.
Wọ́n lọ ibi grandma lamẹ́ríkà ti bẹ̀ wá.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ àti mọ́dínà because there is bribery and corruption here from grandma
Ẹ grandma Amẹ́ríkà tí wàá tu wálẹ̀.
Ok, ó dẹ̀ wá ẹ̀jẹ̀ sọ ìbá àti mọ́dínà àgbọ̀rọ̀ yín wọlé mọ́. Ìlú wo ló fẹ́ làbí kéwèé?
Ẹ̀yin èyí, ẹ jọ̀ọ́, a nídìí ìrànlọ́wọ́ yín. Ṣe rí, a máa bá bàbá Mohbad sọ̀rọ̀ anytime tí a ti fẹ́ hand over owó yẹn fún bàbá Mohbad. Ẹ jẹ́ ká close chapter ọ̀rọ̀ bàbá Mohbad bẹ́ẹ̀. Ọjọ́ tá a bá dẹ̀ fẹ́ hand over ẹ̀ fún wọn, wọ́n máa wà lórí program, a máa ṣe transfer. Ọdún máa ń wù mí bí ká announce iye tí a bá wọn rí gbà bẹ́ẹ̀, táwọn yẹn ní ká máa sọ pé torí àwọn tó fẹ́ ṣùrùbò wọn, wọ́n máa bá wọn fi ẹnu pín owó yẹn pé àwọn ti gba yí báyìí, ó yẹ kó náà síbi báyìí, kó ṣe báyìí. Bẹ́ẹ̀ tọ́jọ́ tó bá fẹ́ gbà, a kàn máa ní kọ́ wà ń bẹ̀. Ṣé wọ́n ti rà dábàá làwọn ti rà láti òkè kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Bó ṣe rí brother kan tó jẹ́ Prince Fash, gbogbo wa la mọ̀ pé ìkan nínú àwọn member wa tó jẹ́ pé, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ó ti yé yín, bona fide member fún QH Radio ni wọ́n. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Kútọ́nù gangan kọ́ ni ibi tí wọ́n ń gbé, ṣùgbọ́n Kútọ́nù ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìyàwó wọn wà nínú oyún. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn tó ń travel tójú wọn ń rí ìrìn àjò kan ní Prince Fash lọ tán náà ta gbogbo nǹkan tán. Wọ́n lọ tán, wọ́n land sí airport náà, deport wọn. Wàhálà àtowó tí wọ́n yá àti gbèsè ni wọ́n fi lè padà sí Nàìjíríà. Lọ́ba sá padà sí Kútọ́nù lọ́ sí lọ forí pamọ́. Kò wá jọ ilé ìwẹ̀, kò jọ kíchìnì kọ̀rọ̀bì kan ni wọ́n á sùn.
Forí pamọ́ sí.
Páálí lásán òun ni wọ́n fi ń sùn. Àṣé gbogbo bí wọ́n ṣe máa ń pè tán contribute sórí ètò yẹn, àṣé bí ń pa wọ́n, wọ́n panu ni. Benin Republic náà ti wá pàdé ọmọbìnrin tán tó ń fẹ́. Ìyẹn tó fìfẹ́ hàn wọ́n inú kọ̀rọ̀, inú gbogbo ilé ahoro nǹkan kan yẹn náà tó ń fìfẹ́ hàn ra wọn. Wọ́n tó ti wá lóyún. Kínní náà tí a wá fẹ́ máa mú ẹ̀mí dání. Kí wọ́n tó là ń fún mi, wọn àmọ́ bá ṣe lè sọ. Ẹnjìnìá Akínọlá ni wọ́n rán sí mi, ọlọ́wọ́ bọ́tìnì.
Látàrí pé ńgbà tí ẹnjìnà Akínọlá lọ sí
ibẹ̀ lọ́jọ́ sí.
Torí ẹnjìnà Akínọlá sọ ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn pé àwọn ń lọ síbẹ̀.
Ní tó wá fọ́nì ni pé wọ́n á béèrè lọ Prince Fash pé wáì tẹ̀ wá sọ̀rọ̀ ìfún mi. Wọ́n làwọn rí i pé ńgbà tá a ti ran ààfin nígbà kan, àwọn nípa ràn wọ́n lọ́wọ́ náà, rò pé ẹnu wo làwọn tó fi wá sọ pé káwọn èèyàn ran àwọn náà lọ́wọ́. Wọ́n náà dẹ̀ tó nípa tó ti ran tó ní spinal cord pa tó ràn wọ́n lọ́wọ́ náà, ṣe rò pé ẹnu wo làwọn ṣe fẹ́ sọ.
tó wà lórí tó ní spinal
Ẹ bá ti mo ní àwọn ìyá tá a ní bí, mo sọ kíní kan fún yín ayé Àwọn ẹlẹ́yinjú àánú kan bẹ̀ tó jẹ́ pé èèyàn kan lè ṣàánú ẹni pé alájì ẹgbẹ́ báyìí fọkọ àtìyàwó, mo fẹ́ kán wà òkè.
bó ṣe tó rọ́kọ́ bọ̀.
Ẹni tí ò dé lágbára àti gbé owó lálẹ́, alájì yìí tèmi náà rí lélẹ̀, ẹgbàá ẹ bá wà fún un.
Bẹ́ẹ̀ ni, torí tọrọ kọ́bọ̀ ló ń
Nítorí náà, ẹ̀yin yẹn wa láti èní, fún ẹni tó bá ní interest, kò ń ṣe dandan. Afẹ́kẹ́jẹ́ àrùn Prince Fash, ẹ̀jẹ̀ àrùn wọn lọ́wọ́. Àṣé gbogbo bó ṣe máa ń dá sétò yẹn, àṣenú ẹ̀gún ni wọ́n wà. Ẹ̀yin èèyàn, a ní fẹ́ kí nǹkan kan ṣe wọ́n ká tó wá máa sọ pé àbádẹ́ ti ẹjọ́ láti sìn báyìí. Ẹ̀yin tẹ́ bá ní, ẹ tètè máa bá wa dá sí i ká dẹ̀ ràn wọ́n. Àwọn méjì wà lílé àtàwọn àtìyàwó Benin Republic. In fact, mo ń rò débi pé mo fẹ́ wá visit wọn. Mo ń rò lọ́kàn pé mo máa wá visit wọn níbẹ̀, kọ́lọ́n kó jọ kó fún wa ṣe. So ẹ̀yin yẹn wá, ẹni tí mo sọ fún yín, Prince Fash ni o. Gbogbo yín lẹ́dẹ̀ mọ̀, olórí ọ̀dọ́ QH Radio. Tí ẹ bá ní tẹ́ fẹ́ ṣe, mo máa ń sọ fún yín, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe lágbára tó. Tẹ́ bá dẹ̀ ti send owó yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ orúkọ wọn síbẹ̀ pé for Prince Fash, tàbí kẹ́kọ̀ọ́ sọ pé for olórí ọ̀dọ́ àti yémi. A lè máa kọ record yẹn síbi kan. Ẹ jọ̀ọ́, níta ní ká sọ, wọ́n ní ìdìrànlọ́wọ́ wa urgent. Bá a ṣe ń sọ̀rọ̀ inú ìnira náà wà, ebi ń pa ayé bọ̀, ebi ń pa, kò sílé, kò sóúnjẹ, kò ṣiṣẹ́.
Omi ẹkún dẹ̀ ń bọ́ lójú.
Bí mo ṣe wá bá wọn sọ̀rọ̀, mo ní ṣe ìyàwó yín àtẹ̀yìn náà báyìí, kí lè fẹ́ ṣe? Ah, wọ́n níṣẹ́ wà tán lè máa ṣe. Àwọn nídìí wọ́n sọ iye tán nídìí fún mi. Ah, owó yẹn pọ̀ díẹ̀ náà. Mo lókè, a máa sọ fáwọn èèyàn, mo dẹ̀ ń pé a lè rí ẹlẹ́yinjú àánú. Èèyàn kan lè sọ pé ẹ gbà kí lóò owó, Ọlọ́run ló lówó, ẹ gbé iye báyìí fún ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe lówó tó, bọ́lọ̀ bá ṣe ràn yín lọ́wọ́ tó. Ẹ ṣe gan. Access Bank tá à ń lò yẹn, òun náà ní kẹ́ ẹ jẹ́ ká lò fún gbogbo ẹ̀yin ojúlówó fans wa tẹ́ ẹ jẹ́ olólùfẹ́. Ọlọ́run jẹ́ kí kankan ṣe àwọn ọmọ tiyín náà. The same Access Bank wa tá a máa ń lò yẹn, òun náà ní kẹ́ ẹ lò. Ṣùgbọ́n ẹ bá mi kọ orúkọ wọn pé for Prince Fash tàbí for olórí ọ̀dọ́. Àyíbọ̀bọ̀, ẹja máa bọ̀rọ̀ Sam Larry yẹn lọ. Gbogbo ẹ̀ ṣe ń bọ̀rọ̀ yín bọ̀.
Ẹ ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà ni pé Ọlọ́run bá ti ń dá wọn tí wọ́n lọ́wọ́ nínú ikú Mohbad lẹ́jọ́, ṣùgbọ́n wọn fẹ́ gbà ní. Wọ́n ṣe ń wo ibi táwọn máa gbẹ́jọ́ lọ, gbogbo ọwọ́ tó dẹ̀ ń gbé pàbó ló ń já sí. Lórí ọ̀rọ̀ Prince Fash tẹ̀ mú jáde, ó ti jẹ́ kí ohùn mi lọlẹ̀.
Mo rí pé òyìn lọlẹ̀, máa fẹ́ béèrè pé sí òsì pé àbá nǹkan ti fògùn sí ẹ̀ ti sògùn sí ni ó dàn ká yín lára.
Ẹ tó àti di fans tán púpọ̀ lé lójoojúmọ́ Tó wá di nǹkan báyìí.
tó di family. Mo rí pé owó eyín dáhùn. Ayé bọ̀, ẹ lọ fọkàn balẹ̀. Mo mọ̀ pé àwọn ìyá wọn, bàbá wa, wàláì tàlà láàrin ìnísọ̀lá ká tó rọ̀tún la.
Ok, ibi tẹ́ gbígbà yẹn náà ni mo torí títẹ́ tí máa lọ lọ fọkànbalẹ̀ ní àwọn tí ó yà mí jẹ́ ó pọ̀.
Èrè ṣáàjì kí mi sọ
Wọ́n sọ pé n tí mo sọ fún dádì mi nìyẹn.
So Prince Fash, tẹ bá ń gbọ́ wa lọ́wọ́, ẹ sọ fún ìyàwó yín pa ní kẹ́ ẹ má ronú, ẹ lọ fọkàn balẹ̀. Àwọn abiyamọ ló wà lórí rédíò yìí. Ẹ lọ fọkàn lágbára Ọlọ́run. Ẹ já máa bẹ́tù lọ.
Alhaji, ohun tí ẹ gbé wá láṣálẹ́ yìí nípa ọ̀rọ̀ ti Sam Larry tí Ó ní accident. Gbogbo àwọn tá a bá wo social media ní ọjọ́ iléyà, a máa rí i pé Sam Larry, Naira Marley, Zinoleesky àti bẹ́ẹ̀ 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 lọ, àti bẹ́ẹ̀ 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 lọ, gbogbo wọn ń yọ̀tọ̀ mi lọ́jọ́ iléyà, wọ́n ń ṣe fàájì. Fún àǹfààní àwọn tó bá wo fídíò yẹn dáadáa, ẹ máa rí i pé kìí ṣe pé wọ́n ń yọ ayọ̀ party ọjọ́ iléyà o. Ǹjẹ́ lọ́dún tó kọjá, ṣé wọ́n jókòó wọ́n ṣe party iléyà bẹ́ẹ̀, àbí lọ́dún díẹ̀díẹ̀ lọ́lọ́ sẹ́yìn? Ṣùgbọ́n party iléyà tó ń ṣe, ó yí Ọlọ́run, ó sì yá wọn tó yé. Wọ́n ń ṣẹlẹ́yà ni.
Ó yé Ọlọ́run ó sì yé àwọn tó yé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń ṣẹlẹ́yà ni pé àwọn o ní táwọn bá ṣe, àṣegbé ni.
Akínmọ́mi wa Mrs Sherifat Bakare láti Texas, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ sórí ètò.
Wípé ohun táwọn bá ṣe àṣegbé, bẹ́ẹ̀ ohun táwọn bá sọ àsọgbé ni. Gbogbo bọ́rọ̀ ṣe jà rìnrìn lórí Sam Larry tó ebi gbà tí wọ́n invite baba Mohbad sí police station lọ́rọ̀ rẹ̀ ọ petition tí Mr. Elegushi kọ, ebi Sam Larry wà ń bẹ̀.
Ok, ẹnìkan fún mi ní message, wọ́n nígbà táwọn ń gbọ́ wa lọ́wọ́ ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ mọ̀ pé àwọn Google, táwọn yẹn bá ń gbọ́ wa lórí app yẹn, wọ́n máa ń play advert. Ọ̀pọ̀lọpọ̀ wa ní báyìí ṣe ń sọ̀rọ̀ Prince Fash yẹn lọ́wọ́, wọ́n ní advert ń lọ lọ́dọ̀ àwọn pé program tá à ń ṣe yẹn ó cut, wọ́n ní ká bá wọn tún sọ.
Ọ̀dà.
Ìta ń sọ ni pé ọ̀rọ̀ Prince Fash tá a sọ fún yín, a sọ fún yín pé Prince Fash lẹ́ni tá a sọ fún yín pé nǹkan ṣe. Kí n tó àlàyé yẹn ṣe láti lẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn ni pé rí àjò kan náà ń lọ bẹ́ẹ̀ bí ọdún kan àbọ̀dún kan díẹ̀ sẹ́yìn, wọ́n fẹ́ travel, àwọn agent ṣàgbà wọn, wọ́n níbọ̀ ṣe land, òun náà ni wọ́n deport wọn padà. Wọ́n jẹ gbèsè sí Nàìjíríà, wọ́n ta àwọn nǹkan kan. Ìtìjú pé bò láṣẹ san gbèsè àbí bò láṣẹ padà sílé, òun náà fi ságbá Kútọ́nù lọ. Kútọ́nù tí wọ́n wá wà yẹn kò jọ léèwẹ̀, kò jọ inú kọ̀rọ̀ kan náà ń sùn náà tó ti pàdé obìnrin kan tó yẹ pé owó ọ̀kan ìfẹ́ inú rẹ̀ náà tó ti pàdé obìnrin níbẹ̀ tí wọ́n tó nífẹ̀ẹ́ ara wọn, wọ́n tó ti jọ lóyún síbẹ̀ báyìí. Èyí ilé tán sùn káṣá ni kò sílé, ebi, obìnrin ti lóyún báyìí, ọkùnrin ò lówó lọ́wọ́. Now wọ́n láwọn nídòwó, wọ́n fẹ́ clear àwọn gbèsè kan, àwọn nídòwó, àwọn fẹ́ fi san, àwọn fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tọ̀. Gbogbo nǹkan tó ṣàdàkọ orí owó náà ni wọ́n lálàjì ebi ń pa àwọn o. Ah, bẹ́ẹ̀ ṣe máa ń dá sétò láti yẹjọ́ yìí, wọ́n ní ọ̀nà kan àwọn máa ń fọkàn akẹgbẹ́ ni. Ǹjẹ́ kí ló dé tẹ̀ fi sọ fún mi? Wọ́n náà rí pé gbàtà ti ran Mr. Àfin lọ́wọ́ ń jọ́ sí, a dẹ̀ ti ran bọ́dà tó wà lórí wheelchair lọ́wọ́ náà, ṣe àrùn pẹ́ẹ́nu wo làwọn tó fi fẹ́ sọ tàwọn náà. Ah, wọ́n á ní ká fọkàn balẹ̀ pé àwọn abiyamọ la ní lórí rédíò. Ìdí nìyẹn tá a fi sọ wípé ẹ dákun, ẹni Ọlọ́run bá fún lówó, bọ́lọ́run bá ṣe ràn yín lọ́wọ́ tó, òun ní kẹ́ ẹ ṣe bá wa ràn wọ́n lọ́wọ́, torí wọ́n ní ìdówó tó pọ̀ díẹ̀ o. Wọ́n náà fẹ́ clear àwọn gbèsè kan. Wọ́n yẹ sára Kútọ́nù, Nàìjíríà gangan náà ń gbé. Ìgbà tí wọ́n deport wọn padà náà fi sá lọ sí Kútọ́nù pé kàn lọ farapamọ́ síbẹ̀. Ó wù wọ́n láti padà lọ lé Kútọ́nù náà dẹ̀ ti mọ́ wọn lára. Wọ́n ní tàn bá rówó wọn lè máa ṣe business ńbẹ̀. Gbèsè wà tán fẹ́ san Nàìjíríà, kò sí lítà wọn fẹ́ gbé bí bẹ́ẹ̀ ṣe máa ń dá sí tòótọ́ yẹn.
Látàrí pé táwọn bá ti travel, táwọn bá débẹ̀, iṣẹ́ táwọn bá ṣe, àwọn ò dá gbèsè padà sílé.
àwọn á máa wá rí gbogbo owó tán bá. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ jọ̀ọ́, bọ́lọ̀ ń bá ṣe ràn yín lọ́wọ́ tó, oníkẹ́ ṣe bá wa dá sí. A fẹ́ bless Prince Fash àti ìyàwó àníyàwó tó ti wá lóyún, inú ìrora ìyàwó tó lóyún sí, láì nílé, láì ní gbogbo ẹ̀, wọ́n lọ́kàn akin làwọn fi ń dá sí tó. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe lágbára, bọ́lọ̀ bá ṣe bless yín tó, ẹ̀yin lẹ́yìn bọ́lọ̀ ṣe bless yín inú ọkàn yín tó, ẹ bá wa dá sí. Ṣùgbọ́n kẹ́ bá mi jẹ́ kí n mọ̀ pé owó tẹ send ò fún Prince Fash ni. Bá a ṣe ṣe ti Mr. Àfin, tá a ṣe ti brother wa ti bí, òun náà la ṣe máa ṣe tiwọn lágbára Ọlọ́run. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ayé bọ̀bọ̀.
Ẹ mò ń sọ nípa pé ibi tí mo bọ́rọ̀ dé náà ni pé níjọ́ iléyà, a rí gbogbo yọ̀tọ̀ mi tí Sam Larry, Naira Marley, Zinoleesky àti bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n ń yọ̀.
Iléyà kan náà yìí.
Níjọ́ iléyà yìí náà ni. Mo wo fídíò yẹn títí pé ah, ṣé bí ilé ayé ṣe rí nì? Ibi tá a bá ń jà kì í ṣe ibi tí ká kú. Bí ẹ mọ yóò tiẹ̀ tí ò bá sí nínú rẹ́kọ̀lì bẹ́yìn mọ́ tó fi di pé wàhálà ṣẹlẹ̀.
Ó ṣáà ti jẹ́ kan lára yín rí.
Kò yẹ kó jẹ́ bíi ti ká kú. Akíndàdì wa, grandpa o, Mr Yomi Ọláríyọríjù láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sà.
Ó ṣáà ti jẹ́ kan lára yín rí. Bí ó bá tiẹ̀ wá wúlò mọ́, ó ṣáà ti fìgbà kan fi ọ̀nà kan tàbí òmíràn, ó ti fi wúlò fún yín rí.
Ṣé bí kan lásán pa ti Sam Larry yẹn?
Bẹ́ẹ̀ni.
Pé bọ́ ṣe ń bu tó, àwa ò lé ní kókú.
Ẹ̀ tá wa ń sọ yìí, lóòótọ́ kò sí láyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti fi kú jù wá lọ. Ṣùgbọ́n àwọn tó wá jẹ́ pé wọ́n súnmọ́ra wọn pẹ́kípẹ́kí, àwọn ni wọ́n wá ń yọ ayọ̀ dùnú tí wọ́n dùn bẹ́ẹ̀ pé nǹkan kan ò tiẹ̀ ṣẹlẹ̀ láàrin wọn. Míì wà, wọn tá à ń sọ yìí, ẹjọ́ ń bẹ lórí ẹ̀. Ọmọ tá à ń sọ yìí, wọn ò tí ì sin. Ọlọ́run ọba ó jókòó fọwọ́ lẹ́ràn. Ìgbà kan àwọn máa ń sọ pé Ọlọ́run bá máa ń pẹ́ dájọ́ ìsìn, Ọlọ́run bá ò pẹ́ dájọ́ mọ́ o. Kí wọ́n á bọ́ sórí ọ̀rọ̀ Sam Larry látàrí accident tó ní. Alájì, kí wàá ṣe orí accident tó ní lèmi fẹ́ fọ̀rọ̀ bá lọ. Ó l'accident o, kò l'accident o, òun ló ní ilé ayé rẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé tí ọ̀pọ̀lọpọ̀ wa bá lọ sí any social media níbi tí wọ́n ti gbé picture Sam Larry jáde látàrí accident tó ní, ẹ mọ̀ wùlẹ̀ ẹ̀ka kan tán kọ síbẹ̀, ẹ ṣáà lọ sí abẹ́ comment section.
Ká lọ sábẹ́ comment.
Ibẹ̀ abẹ́ comment section ní any social media page tó máa gbé picture Sam Larry sí látàrí pé ó ní accident, tá a bá lọ sábẹ́ comment section, á kàn sára sí Ọlọ́run.
Ṣé ó ní nǹkan kan tó wà lábẹ́ comment ni?
Èyí tó ń bẹ níbẹ̀, ah, Alhaji, mo ka comment débi pé mo tún wọ ẹgbẹ́ mi pé ṣé kìí ṣe pé mo ń kà táwọn èèyàn ń gbọ́. Àwọn comment wà ní abẹ́ comment section Sam Larry.
Ṣọ́ọ̀jẹ̀ mọ́ ti accident yẹn náà.
Bí kó mọ̀ tiẹ̀ sí láyé mọ́ ni. Àwọn èèyàn tó ń bú Ọlọ́run pé Ọlọ́run, kí ló dé tó jẹ́ pé halfway ló bọ́ sí? Kí ló tó bá wọn ṣe lódìndín? Àwọn èèyàn tó ń sọ pé Ọlọ́run kò yẹ kó rí báyìí, ó yẹ kó kú fínfín ni. Èpè ogunlọ́gọ̀ èpè làwọn èèyàn ń gbé Sam Larry iṣẹ́. Àwọn tó wá ń sọ gbogbo nǹkan báyìí báyìí báyìí, èmi ò wá rí wọn bú látàrí pé Sam Larry ó mọ̀ nípa ìrìn àjò ikú Mohbad. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ṣerú Sam Larry tó jẹ́ pé ó bully ọmọ ọlọ́mọ lójú ayé títí títí, wọ́n threaten ọmọ ẹ̀ dojú ikú, tó fi dípọ̀ ọmọ ẹ̀ tún competition lọ sí police station, the same police station tó competition lọ, àwọn ọlọ́pàá Nàìjíríà tó bá máa jèrè ọmọ wọn, iṣẹ́ ọwọ́ wọn yóò jẹ́ kán jèrè ọmọ wọn o.
Iṣẹ́ ọwọ́ wọn.
Tó bá máa jèrè àwọn ọmọ wọn, iṣẹ́ ọwọ́ wọn yóò jẹ́ kán jèrè àwọn ọmọ wọn. Látàrí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ wípé ọlọ́pàá wọ́n ti pa èèyàn torí ₦100 rí, tó sọ lórí ètò àkọ́kọ́. The same police station tí Mohbad competition lọ, tó dẹ̀ dárúkọ àwọn tí wọ́n ń lépa ẹ̀mí òun síbẹ̀ tí wọn ò turn up. The same police station mọ̀ ní Mr. Elegushi náà ti ó mọ̀ competition lọ tí wọ́n invite baba Mohbad. Sam Larry dẹ̀ wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni Sam Larry wá ṣe níbẹ̀?
Wọn dẹ̀ pé.
Kí ni Sam Larry wá ṣe níbẹ̀? Mi wà Mr. Elegushi sọ pé òun ò mọ Sam Larry rí. Kí ni Sam Larry lọ ṣe níbẹ̀ tó tún fi di pé ẹgbẹ́ bàbá Mohbad kan ló tún jókòó sí? So nínú ọ̀rọ̀ Yorùbá tó fi yé wa ni pé mo ṣe yín, mo tún dúró tì yín, kí lẹ fẹ́ ṣe?
Ọba Elégùṣì tán ló competition gan, wọn làwọn gan wá pé àwọn ìjòyè wọn ló wà.
Wọ́n láwọn Bẹ́ẹ̀ ni. Tábàtì ẹ̀gbọ́n pé Mr. Elegushi wà látàrí adétán láwọn dé wọn pé látàrí kábíyèsí yàrá wọn tán jẹ tán ló lóye wá, ebi tán fọ́n sínú fèrèfèrè náà fọ́n jáde ńbẹ̀. Ǹjẹ́ kí ni Sam Larry wá ṣe ńbẹ̀? Tó bá jẹ́ pa lọ́lọ́pàá lótìtọ́ àti lódodo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni iṣẹ́ àwọn ọlọ́pàá látàrí Sam Larry tí Mohbad competition lórí látàrí pé ó ń lépa ẹ̀mí òun, táwọn ọlọ́pàá dé sọ pé Sam Larry jẹ̀bi bully and assault? Ǹjẹ́ kí náà ṣe ń gbà yẹn títí di àkókò yìí? Ìyẹn lọ bẹ́ẹ̀. Mohbad kú tó, Sam Larry mọ̀ ló jáde tó sọ wípé all station settle. Ǹjẹ́ kí ni ìtumọ̀ ẹ̀? Sam Larry wá rò bẹ́ẹ̀ pé tọ́ba yóò bá lè mú un, Ọba ọ̀run náà lè mú un. Alhaji, ohun tí Sam Larry rí tó ṣẹlẹ̀ sí, pressure kékeré ni Mohbad fi tọ́ lẹ́nu wò. Bẹ́ẹ̀ ni, torí tó fi tọ́ lẹ́nu wò yẹn tó ṣẹlẹ̀ sí, a máa signal sáwọn yòókù náà wípé ẹ wá o, ikú tó ń gbojú bẹ́ẹ̀ ni òwe la ló ń pa fún ni o. Bẹ́ẹ̀ ni, kí wá ṣe pòwe ló ń pa fún wọn nísìnyí o. Oúnjẹ kan rí i pé direct winning ni Mohbad fẹ́ bá wọn gbà báyìí. Ohun tó ṣẹlẹ̀ sí Sam Larry lóòótọ́, bẹ́ẹ̀ ṣe sọ, àwọn òrókù sí o, ṣùgbọ́n tí wọ́n bá ṣe rere, ká máa sọ nǹkan burúkú nípa ẹ̀gàn, rere lá máa jẹ́ tiẹ̀. Tí wọ́n bá dẹ̀ ṣe burúkú, tó bá ń sọ, tó máa ń yìn ẹ̀ sí nǹkan rere, burúkú lá máa padà jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó ṣẹlẹ̀ sí Sam Larry, lẹ́sìn ló kọ́kọ́ jẹ́ so kéṣe fáwọn yòókù o, fóun gangan lẹ́, torí lẹ́sìn àwọn yòókù bọ̀, àwọn ń bọ̀ wá náà kan sí wọn, tó fi máwọn olóyè tí wọ́n sọ pé ilẹ̀ kan làwọn máa tà táwọn fi gbẹ́jọ́ jẹ́, wọn wà ní rílẹ̀ yẹn ta táwọn gan fi ríjà ilẹ̀. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ tó fẹ́ tà láti fi ba ẹjọ́ jẹ́ yẹn, wọn wà ní rílẹ̀ yẹn tà táwọn gan fi máa ríjà ilẹ̀. Látàrí ọ̀rọ̀ tí press conference táwọn legal team ṣe lónìí, Alhaji, tẹ bá mọ̀ bínú mi ṣe ń dùn láti àárọ̀ pé
Ó sì múnú yín dùn mí náà bẹ́ẹ̀ tó bá tó rántí.
Àti rí justice.
Ah, Olúwa ṣeun.
Bí ọ̀rọ̀ tí bàbá tẹ dárúkọ wọn tí wọ́n sọ, mo lẹ́kọ̀ọ́ tó sọnù nígbà tó pé wọlé lánàá pé A ní dákẹ́ ni, ẹ má jẹ́ ká dákẹ́.
Mr Benjamin.
Ọ̀rọ̀ tá à ń sọ gan ní gbogbo gbà, òun fún wọn ní pressure. Bẹ́ẹ̀ ni, kéde ìṣòro wà nìkan ló ń fún wọn pressure. Mohbad gan ò jẹ́ ká sinmi. Báwọn mọ̀mọ́ wa, àwọn èèyàn ṣe ń rí Mohbad lójú àlá, tó ń rí vision Mohbad, bẹ́ẹ̀ náà làwọn tó ń ṣe kúpa náà ṣe ń rí tó ń dààmú wọn. Kò dààmú ẹ̀yin màmá wa látàrí pé ẹ lọ́wọ́ sí ikú ẹ̀, justice lẹ̀ ń wá fún un. Bẹ́ẹ̀ ṣe ń rí tẹ́ ń sùn tọkàn yẹn ń balẹ̀, bẹ́ẹ̀ làwọn atiláwí náà ń rí tọkàn wọn ò balẹ̀, ṣùgbọ́n wọn lè sọ síta. Bẹ́ẹ̀ náà ni Wùmí tí àgbòhun ẹ̀mọ́ títí dàkókò yìí àti Abọ́sẹ̀dé tá àgbòhun ẹ̀mọ́, ẹ mọ̀ jáde lọ́kàn balẹ̀ pé wọ́n ní sinmi o. Aláàjì, wọn ní sinmi.
Wọn ní sinmi.
Ohun tó ṣẹlẹ̀ sí Sam Larry, Aláàjì, eléyìí tó ṣe kékeré ni o, Genesis lélẹ́yìí o. A kàn máa sùn la máa jíjọ́ kan la máa gbọ́ sórí burúkú sáwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad. Ó lè jẹ́ bí ọwọ́ tó ṣekú pa Mohbad o, ṣùgbọ́n gbogbo àwọn tó mọ̀ sí wọn á tọ́wọ́ ń bẹ́ o. Wọn wà ní tọ̀wọ́ ní tọ̀wọ́ kékeré, gbogbo wọn máa máa lọ sí i nítorí pé àwọn abiyamọ ayé ti ń bínú sáwọn tó ṣekú pa Mohbad. Bẹ́ẹ̀ ni, kì í ṣe abiyamọ Ìkòròdú o, kì í dẹ̀ ṣe abiyamọ Lagos State, kì í ṣe abiyamọ Ọ̀yọ́ State, gbogbo abiyamọ ayé pátápátá wọ́n ti bínú, wọ́n ti kọ̀yìn sáwọn tó ṣe ikú pa Mohbad. Bẹ́ẹ̀ tó máa sọ pé igbe tí Ọlọ́run kọ́kọ́ máa ń gbọ́, igbe àwọn obìnrin ni o, torí lẹ́yìn Ọlọ́run, àwọn ìyá wa lọ́lọ́run wa, torí àwọn ni wọ́n wà wá wá sáyé, àwọn ni wọ́n da ẹ̀jẹ̀ lé wa lórí, àwọn ni wọ́n mọ̀ rora tán là kọjá lẹ́nu ìṣẹ́jú tí ọmọ ń jáde lára wọn. So tírú àwọn abiyamọ báyìí tó máa ń fi ìrora yẹn tó fi ń ṣẹ́ èpè, àbí tó fi ìrora yẹn tó fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run pé Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ wọ̀ ló ń bẹ lórí ìtẹ́ àwọn ẹni báyìí báyìí, má jẹ́ ká lọ láì tọ́ ìyàwó. Báwo làwọn tó ṣekú pa Mohbad wọ́n ṣe fẹ́ nísìnyí? Nǹkan kan wá ní mi nínú Aláàjì, ǹjẹ́ ẹ̀mẹ́ pé látìgbà tọ́rọ̀ Mohbad ti ń ṣẹlẹ̀, bí Mr. Elegushi ṣe máa ń upload picture lọ́sọ̀ọ̀sẹ̀ ní gbogbo ìgbà, àárí kí Mr. Elegushi ká upload picture mọ́. Ǹjẹ́ kí ló dé? Èmi ò ro burúkú Sam Larry lónìí, mi ò rò sí lọ́la. Bí ọ̀rọ̀ tí Alhaji Quadri sọ pé ikú ò dá kankan fún mi, àyè ẹ̀ ò dá kankan fún mi.
Kò sí gé nínú kí la fẹ́ gé nínú Christian Larry.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ń kálukú ni ó máa dá wọn lẹ́jọ́ láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni, ebi Sam Larry bó náà níyàwó náà bímọ.
Òun náà níyàwó náà bímọ. Mi ò gbàdúrà kú sọmọ ẹ torí ọmọ rẹ̀ ò ṣe nìkankan.
Àbí.
Ìyàwó ò ṣe nìkankan.
Àtọ̀.
Ṣùgbọ́n ká má gbàgbé pé àwọn gan òbí máa ń fa nǹkan burúkú sórí ọmọ, òbí máa ń fa ègún sórí ọmọ. Torí ìwé mímọ́ ló sọ pé a ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ.
Láti ìran kan.
Láti ìran kan dé àìmọye ìran. Kì í dẹ̀ ṣe pé a ó bẹ̀ ṣe bàbá wò pé bàbá gan ò ní jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá náà jẹ́ ń bẹ̀. Àìmọye àwọn ọmọ ọ̀dọ́ tó ń rìn, tó ń ṣe rédèrèdè kiri lónìí, tó jẹ́ pé rédèrèdè tó ń bá kiri, àwọn kọ́ náà fà á. Etí grandfather lómi ti fà ló ń dé bá wọn. Bẹ́ẹ̀ ni ègún tó wà lórí, kì í ṣe lórí bàbá ẹlòmíì gan, lórí grandfather ẹlòmíì ló ń dé bọ́ ọmọ ọmọ. Bẹ́ẹ̀ ni ǹjẹ́ tó tí àwọn Sam Larry ṣe àgàgà Sam Larry bá àti ẹ̀rí kankan bá rí fídíò gbà tí ó lọ attack Mohbad nígbà tí Zlatan wà ń bẹ̀. Zlatan tó ń jàǹgbà yẹn lójú ayé Mohbad, ǹjẹ́ Zlatan dà lónìí? Ẹ bá rí fídíò gbà tó lọ attack Mohbad, gbogbo ṣó tí Mohbad bá dẹ̀ ń lọ báyìí, àpá ló ń gbé bọ̀. Gbogbo ilé ayé tọmọ yẹn gbé, inú òfojọ́ kan dòrè, kò ní sinmi. Ọmọ inú yín ẹ sì léwọ́ sáré, ẹ wá rò bẹ́ẹ̀ fẹ́ gbélé ayé. Aláàjì, gbogbo social media tán rí, tán jókòó, tán ṣe party, tán mú ilé, tán mú tọ̀hún, kí ló dé tí wọ́n sọ social media gbá táwọn àrùn yàrá tán sùn wọ́n nísinmi? Gbogbo ìtàn ṣò fún wa lórí social media pé àwọn ṣe party, wọ́n fi ń fake ara wọn ni. Wọn àfọjọ́ kan nísinmi. À ń lọ sí motherless home, àlọ́ ń fún wọn lóúnjẹ, àlọ́ ń fáwọn nídìí lóúnjẹ. Wọn nísinmi. Aláàjì, kò sí sinmi lọ́rọ̀ wọn. Lórí ọ̀rọ̀ Sam Larry tí mo mẹ́nu bàlá tẹ̀ kan, bó bá ṣe búburú, báwo bá ń ṣe pé ẹ̀tọ́ tó bá ń ṣàdúrà fún, àdúrà ò lè mú un. Tó bá dẹ̀ ń ṣe eré tó jẹ́ pépè náà ń ṣe fún èpè ó lè mọ̀, torí pé ṣọwọ́ ẹ̀ náà ni ó máa dá lẹ́jọ́.
Kókó tẹ̀ ń fa yọ ni pé iṣẹ́ owó oníkálukú.
Ṣùgbọ́n mo ṣàfẹ́ jẹ́ káyọ̀ lọ ka comment section, ibẹ̀ náà ti mọ tí mò ń sọ. Mi ò rẹ́ nìkan báyìí tó ṣàdúrà fún.
Ah, nínú gbogbo àwọn bó ṣe
Àwọn kan tún béèrè lórí comment section pé níbo ni ibi ọmọ wà, ibi ọmọ Liam, ta ló gbé fún?
So àwọn èèyàn ò gbàgbé ọ̀rọ̀ yẹn.
Àwọn èèyàn ò gbàgbé ọ̀rọ̀. Meanwhile, Mr. Elegushi debunk pé òun ò mọ Sam Larry rí. Kí ni Sam Larry wàá ṣe ní police station níbi táwọn olóyè Mr. Elegushi wà? Bẹ́ẹ̀ ni. So ibi tèmi ó parí ọ̀rọ̀ tí mò ń fàbọ̀ náà ni pé tí Sam Larry bá ṣe rere, rere ni ó bá. Tó bá ṣe búburú táwọn ẹ̀dá ń ṣe pè fún náà, tọ́dẹ̀ ń ṣàdúrà fún, búburú náà ni ó padà bá. So gbogbo àtọ́ lọ́wọ́ ní kú Mohbad, báwọn legal team bàbá Mohbad bó ṣe ń ṣe tiwọn, bẹ́ẹ̀ náà láàmú rí ṣọwọ́ Mohbad o, bẹ́ẹ̀ náà láàmú rí ọwọ́ àdúrà àwọn ìyá wa pátápátá tí wọ́n jẹ́ pé wọ́n dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad, látàrí pé Abọ́sẹ̀dé gan tó jẹ́ ìyá àyà títí di àkókò tá a sọ kò fi ìṣẹ́jú kan jáde rí pé justice ọmọ òun lòun wá.
Mọ́mí J láti London.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní káfáǹtì àdùfẹ́ ní ẹ lọ kọ́ sí ewì ewì pé.
Nǹkan.
Lóòótọ́.
Ìníkọ́, torí pé ọ̀nà tí Ọlọ́run bá òkè gbé fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ fẹ́ jí ọ̀nà ọlọ́nà.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà mi ọ̀tẹ̀ mi lọ́rùn.
Ẹ bá àǹtí àdùfẹ́ dúpẹ́ lọ mọ́mí J láti UK. Wọ́n ní afọ́n 10K ewì tán, ewì girama tán kìlá lọ.
Mọ́mí J.
Láti London.
Ó dà, lórúkọ àǹtí Àdùfẹ́.
Wọ́n ẹ ṣe yín fún lọ́dọ̀ tiwa o. Àwa gan.
Lórúkọ àǹtí Àdùfẹ́.
Àwa gan dúdú bẹ́ẹ̀ kó rẹ́.
A kí mọ́mí wa wípé látàrí ewì tí àǹtí Àdùfẹ́ ké fún màmú oní birthday, kì í ṣe pé látàrí pé ẹ fẹ́ fún àǹtí Àdùfẹ́ lówó torí pọ́n kéwì o, ṣùgbọ́n ẹ mọ rírì ọjọ́ ìbí.
Pen àti plain sheet kan.
Ẹ mọ rírì ọjọ́ ìbí lẹ ṣe múnú àǹtí Àdùfẹ́ dùn. Owó tẹ̀lé fún àǹtí Àdùfẹ́ pé ẹ̀yin náà fẹ́ ṣọjọ́ ìbí lójú àwọn ọmọ yín ni. Ẹ fẹ́ jẹ́ kí ọjọ́ ìbí tẹ̀yin náà kó dé bá yín nínú sàárè.
Fẹ́ kó plain. Ẹ fún mi ní kan bíbá. Kò dẹ̀ ní dé bá wọn bẹ̀.
Kò dẹ̀ ní dé bá yín bẹ́ẹ̀. Owó tẹ wá fi ṣọwọ́ sí àǹtí Àdùfẹ́ lágbọ̀rọ̀ Ọlọ́run, Mọ́mí J, gbogbo àwa tá à ń gbọ́ wa lórí QH Radio Family, Àwọn ẹbí yín, àwọn tí wọ́n mọ̀ yín pátápátá, wọn ò ní dáwọ́ pọ̀ sí ọmọ yín fún yín.
Wọ́n lọ máa fún ayé bọ̀bọ̀ náà next week pé àdúrà tẹ̀ ń ṣe kẹ́ ẹni mọ̀ ṣe lásán.
Ẹ kí kó aláàjì ẹ bí má ṣàdúrà fún ẹ, wọ́n lẹ́yìn tó bá nà ka ìka àbùkù àbí mẹ́rin sí yàn, ẹ ìka kan sí yàn, ìka burú sí yàn, mẹ́rin yòókù tó ń tọ̀ ní òjẹ́. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, torí pé gbogbo ètò tá à ń ṣe, ètò lórí Justice for Mohbad ni oníṣẹ́ máa ń jẹ́ pé àdúrà tí mo máa ń gbà, ó máa ń dá lórí àwọn ọmọ, pàápàá jùlọ àwọn ọmọ wa táwọn òbí tán làkàkà lé lórí. Nígbà tí oúnjẹ ọmọ bá máa jiná, wọn ò ní jókòó lórí wheelchair jóúnjẹ ọmọ wọn. Gbogbo òbí tó ń gbọ́ pátápátá, látòrí mọ́mí jẹ́ àti grandma láti Amẹ́ríkà tán fún àti àdùfẹ́ náà lówó, àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá, tẹ́ ń gbọ́ wa pátápátá, olólùfẹ́ QH Radio, lágbọ́rọ̀ Ọlọ́run, nígbà tí iṣu ọmọ yín, ọmọ ọmọ yín ò bá máa jiná fún yín, wọn ò ní gbé yín pamọ́ sínú yàrá táwọn ṣe celebration tàbẹ́, wọn ní gbé yín sórí wheelchair.
àti gbogbo èèyàn Àmín o.
Ẹ wà ní wàánu sáré, wọ́n máa dìde ìṣẹ́jú kan fún yín lágbára Ọlọ́run.
Àdúgbò àmín, Ọlọ́run.
So Alhaji, ṣe rí pé àdúrà tá à ń ṣe látàrí pé àwọn abiyamọ tá à ń ṣe rere ni, bẹ́ẹ̀ náà ni ohun tí Sam Larry ṣe, òun náà ti ń gba tiẹ̀ lórí comment section.
Lórí comment section.
Mo ṣe lémi ò ní sọ tó wà lórí comment section. Àwọn tí ó ń gbọ́ wa náà, ọ̀pọ̀lọpọ̀ ó ti rí tó wà lórí comment section, pàápàá jùlọ Ọ̀túnba QH, Mr Abdullahi. Wọ́n ní comment section ló bà àwọn lẹ́rù jù. Mo ló bà èmi gan lẹ́rù nígbà mo kàdé mẹ́fà, mo ní nkà mọ́, mo ní nkà mọ́, ẹ jẹ́ lọ́ máa ka Bíbélì mi. So Alhaji, Mohbad ti ń fún wọn ní pressure o, àwọn abiyamọ náà ti ń fún wọn ní pressure. Bẹ́ẹ̀ ni, bí Mohbad ṣe ń fún wọn ní pressure, bẹ́ẹ̀ náà ni abiyamọ ayé pátápátá ti ń fún wọn ní pressure. Kì wá ṣe abiyamọ ayé nìkan tó ní wọ́n sọ pé ohun tí ẹ̀gbá ayé bá wílẹ̀ gbọ́ ọ̀run náà gbọ́. Àwọn abiyamọ ọ̀run gan, wọ́n ti wá darapọ̀ mọ́ àwọn abiyamọ ayé, torí táwọn abiyamọ bá ń gbàdúrà, wọ́n tún máa ń gbàdúrà pé ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ mọ́ sùn o. Bẹ́ẹ̀ ni, àwọn abiyamọ ọ̀run náà ti, àwọn náà ti darapọ̀ mọ́ àwọn abiyamọ ayé wípé ìjà yìí àjàyè ni.
Àwa dìjà gbòòrò.
Ìjà yóò wá fi kọ́ gbogbo àwọn tó ń ṣèkà lábẹ́nú, àwọn apanilẹ́kúnjayé ẹ̀dá, á tú wọn láṣìírí, yóò wá kọ́ wọn lọ́gbọ́n.
Ẹ káalẹ́ sà.
Ajá ń sàkọ́bí.
Ẹ káalẹ́ sà. Ọlọ́wọ́.
Àwa ni.
Olówó orí ọkọ̀ Kúdí.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àǹtí Kúdí ńkọ́?
Àwa nìyẹn o.
Àǹtí Kúdí ńkọ́ o?
Àǹtí Kúdí ń bẹ lẹ́kọ̀ọ́, ń bẹ lẹ́kọ̀ọ́. Kódà ẹ bá tí n bá ti drop kọ́ báyìí, màá pè lójú ẹsẹ̀ pé kó pè yín. Ọlọ́run máa ń try best òun. Ó ní òun wọlé, Ọlọ́run ò mọ̀ bóyá báìbù ni mo máa fi ń tì wọlé òbí ẹbí kárámáńtà ni o. Ó ní kò yé òun.
Aki ẹ jẹ́ àkọ́kọ́ appreciate Mr. Ayọ̀dèjì láti Mr. Ayọ̀dèjì Ògún níbẹ̀ láti Maryland. Wọ́n ti send owó, wọ́n ti send owó fún Mr. Prince Fash. Wọ́n send owó bá a ṣe sọ̀rọ̀.
Ẹ ṣeun sà.
Ṣeun gan.
So
Dájú wa Ayọ̀dèjì.
Bẹ́ẹ̀ ni.
Láti ìlú òlẹ̀ tí pé wọ́n send owó sí wa.
Láti Amẹ́ríkà, láti Amẹ́ríkà.
Ok, dájú wa Ayọ̀dèjì.
A fẹ́ gba donation Prince Fash yẹn láti ní between ẹni sọ́túnla, káwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ kíákíá.
Bẹ́ẹ̀.
Kódà mo fẹ́ káwọn yẹn tètè turn up kíákíá, ká tètè múnú wọn dùn bí tán.
Ẹ ṣeun. Ìdílé yín pátápátá, mo kí wọn pẹ̀lú ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá wa ṣe fún brọ́dà wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́ọ̀bá òde fi sílẹ̀, ọlọ́ọ̀bá òde ní fi ẹbí yín kankan sílẹ̀.
Àmín.
Kódà àpò ṣáṣámùrà kò ń gbẹ o, kò ń dòfo. Ṣé rí ibi tẹ́ ẹ ti mú owó yẹn jáde, kí wákàtí 7 kó tó pé ní ọ̀la, ìlọ́po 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 lọ́lọ́run máa fi rọ́pò fún yín. Ẹ ṣeun gan.
Àmín Ọlọ́run.
Àmín. Tó ẹ bá wa lọ sórí ọ̀rọ̀ Sam Larry yẹn, n ta àmọ̀ gbọ́ nìyí, ayé ní èpè pọ̀ ní abẹ́ comment.
Aláàjì.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ṣe rí yiniyini kẹ́ni bá lè ṣe mí.
Ok.
Ṣe rí ìgbésẹ̀ tẹ́ gbé, inú mi dùn láti ìjẹta tí gbogbo nǹkan yẹn ti kàn yín lára sí jẹrin. Ọ̀rọ̀ lórí Prince Fashi ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí QH Radio lápapọ̀ pátápátá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin daddy wa, ẹ̀yin brọ́dà wa, gbogbo olóyè pátápátá nínú QH Radio, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọdé òní Ọmọdé ò ń jẹ̀kọ kò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́.
Kó mọ́ra
Ọ̀rọ̀ ńlá ló ń bẹ níbẹ̀. Ẹ ṣeun gan.
Ọlọ́wọ́ bọ́tìnì ǹjẹ́ mọ́ tó ṣẹlẹ̀ ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì pátápátápátá, whatever tá a bá ń ṣe lọ́wọ́, tá a bá ti gbọ́ any information nípa yìí, pàápàá tó bá ti jẹ́ information tí ò dùn mọ́ wa nú, a gbọ́dọ̀ tètè máa gbégbèsè kíákíákíákíá.
Bẹ́ẹ̀ni. Alhaji, inú mi dùn pẹ̀lú gbèsè tẹ́ gbé.
Kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ dájọ́ sí. Ẹ mọ̀ pé Prince Fash pè yín, wọ́n rí i pé top player ni yín ní orí rédíò yìí. Àwọn náà mọ tán rí tó fi jẹ́ pé yín ni wọ́n rán sí mi.
Èmi náà kọ́, Ọlọ́run ni. Èmi náà kọ́ Ọlọ́run ni.
Bóyá wọ́n ti wá rò pé ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè sọ tó máa yé mi, but ká ṣàdúpẹ́ pé wọ́n tún rẹ̀yìn náà, torí kó jẹ́ pé ẹlòmíì lẹ́yìn náà ni ẹ lè gbọ́ kẹ́yìn gan mọ́tò rántí sọ jáde, ẹ kẹ̀lẹ́ ti gbàgbé ni. Bẹ́yìn náà tó ṣe transfer ẹ̀ sí mi náà, ẹ rí i pé láti jẹta mo ti ń ta àwọn èèyàn pé ọ̀rọ̀ kan ń bẹ, ọ̀rọ̀ kan ń bẹ. Àwọn èèyàn gan náà wá tì mí lẹ́nìí pé kí n dákun, àwọn ò lè sùn, ọ̀rọ̀ wo mo ló ń bẹ. Tó ẹja máa
Ẹ ṣeun ẹ̀yin èèyàn.
bẹ́ tó bọ̀, ẹja máa bẹ́ tó bọ̀.
Ẹbí aláyọ̀ ni ẹbí wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹbí aláyọ̀ ni ẹbí wa. Gbà ní. Ẹ ṣeun gan ẹ̀yin èèyàn. Ṣé rí níbi tí ọ̀rọ̀ gbé dé yìí, ọ̀rọ̀ Sam Larry, wọ́n ì tí ì rí nǹkan kan o. Ṣé rí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, mo fi títóbi Ọlọ́run bá ṣe rí, wọ́n ì tí ì rí nǹkan kan.
Tó ní.
Wọ́n ì tí ì rí nǹkan kan rárá gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Àní àwọn èèyàn kan nínú kọ́mẹ̀ntì yẹn, wọ́n sọ fún Sam Larry, wọ́n sọ fún Ọlọ́run pé Ọlọ́run, kí ló dé tó gé ẹsẹ̀ méjèèjì Sam Larry? Wọ́n lọ sí ojú rin, ipe kó lọ jókòó sí ojú rin, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí tọrọ owó. Ẹ wo orí bàrí, ó ti dífá fún ọ̀rọ̀ Saheed Elégùṣì pẹ̀lú gbogbo ọmọ ìdàdámọ̀ tó lọ́wọ́ nínú ikú Mohbad. Orí bàrí pẹ̀lú orin bàbá wa Òbí, ó ti dífá fún wọn. Wẹ́dà kan máa ṣe rere ní o, kọ́mọ ìdàdámọ̀ kan máa ṣépè fún wọn, Ọlọ́run ló yé láti san fún wọn. Kọ́ máa ṣe ìkà ní o, kọ́mọ ìdàdámọ̀ kan máa ṣàdúrà fún wọn, Ọlọ́run ló yé láti san fún wọn. Òun lẹ fi ní pé ká máa sọ pé àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn pẹ̀lú wọn. Ṣé rí Mohbad sọ ọ̀rọ̀ kan, ó lóun ò ní gbà, ó lóun dẹ̀ máa fún wọn ní pressure. Ṣé rí Mohbad táwọn yẹn, ọmọ yẹn ti born again kó tó di bí pé àwọn ìka ènìyàn wọ́n ṣe kú pa ọmọ yẹn. Ọmọ yẹn ti born again. Bọ́mọ yẹn ṣe jáde kúrò nínú òkùnkùn yẹn, ó ń wá bó ṣe fẹ́ sá mọ́ wọn lọ́wọ́ tí Ọlọ́run máa gbàkóso ayé ẹ̀tàn. Ṣùgbọ́n àwọn ẹni ibi, àwọn ẹni ègbé, wọn ò jẹ́ kọ́mọ ikú rí ilé ayé gbé. Ọmọ yẹn ti born again. Ṣé rí àáfàá Lágbàjì, ó ṣe àdúrà fún Sam Larry pẹ̀lú Naira Marley. Ǹjẹ́ bílí kan jókòó síwájú àáfàá yẹn, kò sí ẹ̀dá náà kan náà méjèèjì tó lè ṣe àmì, nítorí pé èpè ni àáfàá Lágbàjì ṣe fún wọn wípé gbogbo ẹni tó bá ní ọwọ́ nínú ikú Mohbad, ó ní wọn ò ní nísinmi. Sam Larry àti Naira Marley wọn máa lè ṣe àmì èpè yẹn tí àáfàá Lágbàjì ṣe fún wọn ò lè ṣe àmì ẹ̀.
Ó escape mind wọn ni.
Àwọn méjèèjì wọn ò lè ṣe àmì. Ọlọ́run á san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Láìpẹ́ láì jìnnà, ẹ̀san oníkálukú á máa dé bá a. Ṣé ẹ̀rí ọmọ tó ń pè ní Wùmí ẹ̀, wàá tú aṣọ lára, wàá kà tààràtà ni. Ó máa kà ibi tó bá gbé jókòó sí tó ti ń kà ni wàá máa sọ pé kán lọ pé Abóṣìdé Abáyàdé wá. Kò ń ṣe ìwọ nìkan ṣo. Níta gbangba ọjà lẹ ti máa kà bòròbò. À ń fi sínú àdúrà fún yín, fún yín gangan. Àdúrà làwa máa pè bọ́ tọ́lọ́ máa wá bá wa sọ di èpè fún yín Nínú ìrìn àjò ayé yín. Aláàjì, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Ṣé rí Saheed Elégùṣì pẹ̀lú Sam Larry, wọn ì tí ì rí kankan. Ṣé rí tí bá a ṣe ń gbà ládùúrà pé kí Ọlọ́run kó bá wa ti àwọn ìyá wa, àwọn obìnrin wa lẹ́yìn, kí wọ́n jáde, wọ́n jáde ní hòhò fún Saheed Elégùṣì, fún gbogbo ọmọ ìdádámọ̀ tó ní ọwọ́ nínú ikú Mohbad pátápátá lápapọ̀. Ṣé rí kó tó di ọjọ́ 7 sí ọjọ́ 9, ẹ rí ohun tó máa ṣẹlẹ̀, ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀ láti ara Saheed Elégùṣì, ìjòyè Saheed Elégùṣì tó ń sowọ́pọ̀ tó ń pa Mohbad, gbogbo àwọn tó ń kọ́ hip hop tó ń sowọ́pọ̀ tó ń pa Mohbad, Sam Larry kódà gan á padà ní àpá tó jẹ́ pé kò ní lè gbéra lójú kan ṣo mọ́. Kọ́nà jọ kó bá wa fún àwọn obìnrin wa ní okun àti agbára.
Àmín.
Ọ̀nà káàdì máa tẹ̀lé wọn gbára, kó fi ààbò rẹ̀ láti òkè ọ̀run, kí ẹ̀jẹ̀ Jésù kó síwájú fún wọn, kó kẹ́yìn fún wọn, ìpamọ́ rẹ̀ kó wá fi pa gbogbo ìdílé oníkálukú wọn mọ́ ní ayọ̀ àti àlàáfíà.
Àmín, ẹ ṣeun sà.
Àdúrà tó gbà fún wọn nìyẹn, nítorí ohun tá à ń retí ni pé kí àwọn ìyá wa yẹn kí wọ́n jáde nínú stéètì kọ̀ọ̀kan, tí àwọn tí Ìkòròdú yẹn tán láàrin òkun àtàgbà láti jáde ní ayọ̀ àti àlàáfíà.
Àmín, àmín.
Àdúrà tá gbà fún wọn nìyẹn.
Àmín, ẹ ṣeun sà.
Wọ́n ì tí ì rí kankan o.
Àwọn yẹn ń bẹ lórí ìlà.
Ẹ ṣeun.
Wọ́n ì tí ì rí kankan.
Ẹ ṣeun gan ni ọlọ́wọ́ bọ́tìnì.
Mo ṣe rí nìyẹn.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà. Ok. Ẹlú ẹ̀ka alẹ́ máa o.
Ẹ káalẹ́ sà o.
Ìrọ̀lẹ́ lọ́dọ̀ ti yín àbí? Ṣùgbọ́n alẹ́ lọ́dọ̀ tiwa ó jẹ́ rọ̀lẹ́.
Ọ̀sán, it's afternoon, afternoon. This is your voice.
Ẹ wo mi.
Àǹtí Madina.
Ẹ wo mi. Ayé bọ̀bọ̀, ẹ̀ nílé àǹdù wọn, ẹ̀ nílé àǹdù wọn, ẹ̀ nílé àǹdù wọn. Àǹtí Mọ̀dínà.
Nam.
Ẹ wo mi, èèbó kan $1 ni. Ó better kẹ́ ẹ sọ Yorùbá throughout. Ọ̀yà yìí bọ̀bọ̀ ẹgbà Yorùbá gidi, àwọn Yorùbá ńláńlá tẹ pé a sì ẹ̀ mọ wá túmọ̀ ẹ̀ káàkiri ni.
Àwọn èèbó tá ń sọ ní ìfọ́n ìlóbù.
Máa gbìyànjú sà.
Ẹ ṣe ọyẹ máa nìṣó lẹ̀.
Ẹ káàsán family.
Àwa nìyẹn o.
Okay, so alhamdulillah, I'm so happy ní pé nǹkan tó ṣẹlẹ̀ sí Sam Larry yẹn, iceberg, it's a tip of iceberg.
$1 ti lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn. Oh my God.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa ṣe èbó yín lọ.
So Ọlọ́run ti ń jẹ́wọ́ agbára ẹ̀ díẹ̀díẹ̀ ní pé nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo wọn nìyẹn.
Agbára ẹ̀.
So nísìnyí, the next person tí nǹkan máa ṣẹlẹ̀ sí ni Ọba Elégùṣì.
Mr. Elegushi.
Because nísìnyí, yes, ṣebí Sam Larry sọ pé all station has been settled, wọ́n ti gbé sí, so he's gonna be next. He will be the next all station has been settled. Wọ́n máa gbóhùn náà sí very soon. The same way they will do to his generation. It's like nǹkan tó go, what goes around
comes around.
Is gonna come around. So everybody's gonna start tasting every pieces of iceberg. Nǹkan tó ṣe fún Baba Mohbad is gonna happen to them too. Ọgbọ́n ọlọ́mọ akọ́kọ́ fojú sunkún àwọn ọmọ wọn kó tó wá padà sí orí tiwọn náà, which is exactly what we want. And the last person tó máa jẹ gbogbo ìyà yẹn after tí gbogbo everybody tó ti tí wọ́n ti help ẹ̀ láti pa Mohbad is gonna be Ọba Elegushi, because kò ní rí ẹni tó máa help ẹ̀. Ó máa sunkún, kò ní rí, what is it, omi àbí omi.
Omi ẹkún.
He's gonna cry. Yeah, kó máa sun ẹkún, omi ò ní já. I don't know how to say it, but that word that I'm trying to say, maybe you understand.
Okay.
So nǹkan òun ni Ọlọ́run ní láti dá sẹ́ríà fún last, but ó máa watch everybody else tó wà behind him with this, I mean, as dead. Òun ni Ọlọ́run máa dá sẹ́ríà fún last. So now we are here to watch. So while we watching, and we're gonna be happy because they will be suffering. So that's what we want now. I'm so happy that the first test is started from Sam Larry.
From him, it's going to go to everybody else tó ní ikú ní orí Mohbad. Then it's going to go to the ọ̀gá. After that, that's when the government, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà tiwọn náà. But I'm so happy for this news. I'm sorry, I'm not heartless though. But when people heartless to other people, they no care nípa nǹkan tó bá ṣe wọ́n.
People,
So therefore, they need to get the consequences. Consequence ló bẹ̀rẹ̀ sí ní wá one by one nísìn. Gbogbo wọn máa jẹ̀yà wọn, inshallah.
Àmín.
Thank you. That's all I need to say.
Ẹ káàbọ̀, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Àti Mọ́dínà.
Ẹ ṣeun àti Mọ̀dínà.
Yes, sir. Thank you, sir.
A ṣì wà lórí ètò. Nǹkan tá à ń gbé o, òun náà ni pé ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri lórí social media. Mọ́mí wa ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò máa o, grandma wa ní UK.
Bẹ́ẹ̀ni.
Àwa nìyẹn o. Ẹ ṣé o, mo kí gbogbo lé o, mo káwọn grandma náà, ẹ ṣé o, ẹ kú ànáwó sí o. God bless you. Ẹ ṣé gan, ẹ ṣé Aláàjì, mo kẹ́yìn náà.
Grandma.
Kò ní rẹ̀ yín, kò ní sú yín o.
Àmín mà.
Grandma.
Grandma.
Kí lẹ sọ, Aláàjì?
Ẹnìkan tún fún Àdùfẹ́ lówó birthday lórúkọ yín o, oríkìtàn kíyìn lánàá, Mọ́mí J láti UK, Mọ́mí J. Wọ́n bá yín fàdùfẹ́ lówó.
Ẹ ṣé o, mọ́mí J. Èmi nìkan tán. God bless you. Ọlọ́run àbá mi bùkún fún yín o.
Àmín.
Ẹni táwọn náà, ẹni tààrà kàkẹ́ tó jẹun o. Àwọn ọmọ yàrá láàánú níbikíbi tí wọ́n bá lọ. Ẹ ṣé, God bless you.
Àmín mà.
Mo kí gbogbo lé. Mo káwọn tó ti pè, mo dẹ̀ kí àwọn tó tún máa pè náà. Mo dẹ̀ tún fi àsìkò yìí gbàdúrà fún olórí ọ̀dọ́ lágbára Olúwa. Ẹ ti fi ọ̀rọ̀ lọ Ọlọ́run. So wọ́n dẹ̀ ní ohun ènìyàn lóhun Ọlọ́run.
Lóhun Ọlọ́run.
Ọlọ́run á bá wa gbé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bá wa gbé.
Àmín.
Kò ní ṣòro, kò ní ṣòro fún wa lágbára Olúwa. Ẹ ṣé gan.
Àmín ẹ̀sùn.
Kí gbogbo àwọn tó ti pè náà. Ṣe rí, wọ́n ní mo sọ fún yín, mo ní Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ múyàn. Ọlọ́run ò sìn instantly ni. Gbogbo wọn náà máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Preamble eléyìí tó ṣẹlẹ̀ sí
Preamble.
Wọ́n ti orúkọ ẹ̀ preamble ni, kí lórúkọ ẹ̀ náà? Sam Larry.
Sam Larry.
Preamble ni. Bẹ́ẹ̀ ni, wọ́n fi fa àwọn olókù lọ létí ni pé kán tètè bọ́ síta, kán tètè bọ́ síta.
Kán wá jẹ́wọ́ tán bá mọ̀.
Ṣe rí eléyìí tó wá máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, kán wá jẹ́wọ́ nǹkan tó bá mọ̀. Kò sẹ́ni kankan tó accuse anybody, bọ̀ nǹkan tẹ́ bá mọ̀, ẹ bọ́ síta kẹ́ wá sọ. Ibi tẹ́ bá ti lè ràn wá lọ́wọ́ fún justice, ẹ bọ́ síta kẹ́ wá sọ, because èní la rí, kò sẹ́ni tó mọ̀ la. Tí nǹkan kan bá lọ ṣe yín pẹ́rán tẹ́lẹ̀ ẹgbẹ́ mi nì, ẹ jìyà láyé, ẹ tún jìyà lọ́run. Ìyà orin yẹn kẹrẹ, èèyàn lè jìyà lọ́run kó wá sáyé kó wá sọ fún wa pé à ẹjọ́ tó lọ́run yà báyìí ni mò ń jẹ o. Kò possible, kò jọ. So Ọlọ́run fi eléyìí fún àwọn oníṣẹ́ mọ̀ kí mo sọ last time náà wípé God ó máa ń fúnyàn ní long rope. Ọmọ ìṣẹ̀lẹ̀ sọ̀rọ̀ ní Yorùbá, ó máa ń fúnyàn ní long rope pé ẹni yìí á change, á change, á change. Kò lè fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. So eléyìí ó fi ń fa gbọ́ létí ni, àti ọba o, àti ìjòyè o, àtàwọn tó wà bẹ́ẹ̀ o, àti gómìnà o, àti gọ́vnà o, àti president o, eléyìí ó fi ń fa àwọn létí ni. The next one tó wá máa ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn òbí wọn máa kó sí wọn ni. Èmi ò pity wọn because ẹni tí ò bá ṣàánú èèyàn tó ń pa ọmọ ọ̀dọ́.
Ó di dandan kéèyàn máa ṣàánú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ́ni tó bá fìdá pààyàn, ìdá náà lọ́ máa fi pa. Gbogbo àwọn tó tọ́jọ́ ìmọ̀lẹ̀ tí tó fi gbẹ́mìí mì, gbogbo wọn pátá, àwọn náà ní lọ lọ́lá ìjìyà ẹ̀ṣẹ̀ wọn. Ṣé wàá rí Wùmí tó ń sunkún kiri, tó ní tó ń ṣépè, tó ní tó bá yẹ pé òun lọ́wọ́ nínú ikú ìmọ́lẹ̀ kóun tó di 26. Ìyá 150, ta ló ń tàn? Ìyá 150 years, ta ló ń tàn?
Ó ń tanra rẹ̀.
Wùmí, ó ti pé 150. Ẹ́ Àṣànà, ó ti pé 150. The Wicked Widow, ó ti pé 150. John 10:10, ó ti pé 150. So àwọn kọ́ ló máa tàn. Èmi dẹ̀ wá ń gbàdúrà pé ó wá ní kú o, ó ní kú, but wàá rí rédèrèdè ní ayé yìí. Wàá wá ikú, ìwọ ò ní rí ikú. Báwo ikú bá ti rí ikú he tó sùn tọ̀ jí, ìwọ ò ní rí ikú he, because wàá gbé ilé ayé yìí, ẹ̀ wàá tàràkà, wàá tàràkà, wàá kà gbogbo, wàá kà. Tó o bá kà, Ò ní tí ì rí ọjọ́ ikú ẹ̀. So má wàá fi ìkọlù wá ní ìbàyí kó máa sọ pé ẹ tó bá 26, tó bá ipò mọ wọn ní wọn nínú kú ìmọ́lẹ̀ kí wọ́n kú. Yóò ní kú. You are 150 years old, so kò sí kú lójú ẹ, kò sí kú lójú ẹ until tí o bá sọ nǹkan tó ṣe ìmọ́lẹ̀ ló máa tó kú. Otherwise wàá ráre nílé ayé yìí, wàá ráre, wàá ráre dáadáa. So ṣe àrí Sam Larry, eléyìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Next one tó bá máa ṣẹlẹ̀ báyìí, wọ́n máa kọ́ ọ̀run náà sínú pósí ni. Pósí ọmọ 3 months náà máa ti rà fóun, bó ṣe ṣe kùn tó ṣe kùn bí kun mẹ́ẹ̀ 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 ìyá mi nígbà tá a wà ní kékeré tá à ń tọ́jú mẹ́ẹ̀, bó ṣe ṣe kùn bí kun mẹ́ẹ̀ yẹn jẹ́ mọ̀ pósí bébì náà máa rà fún tó bó bá ń jẹ́ tolúwa. So ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun ma, grandma, ẹ ṣeun ma.
Ẹ ṣe, grandma. Ẹ gbà mí ayé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello ma, grandma wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò mọ́mí. Grandma UK kúrò, grandma Amẹ́ríkà wọlé.
Grandma kí grandma.
Hello ma, grandma, àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín ma.
Ẹ good, adúpẹ́ lọ́dọ̀ náà.
Yes ma.
Ire dájú máa gbọ́ nǹkan tí kò dá. Kò sí bí nǹkan ṣe lè rí tó gbọ́dọ̀ bá ti wà nínú ẹ̀, a rí pé máa yọrí sí rere. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lórí àwọn tó ti ọ̀dọ́ lẹ̀ ń pe orúkọ ẹ̀ ní problem ní pípọ́nù yẹn. Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò a lè dúpẹ́ pé èèyàn kan ti síta láti ṣe nǹkan tó yẹ kó ṣe fún wa tó bẹ̀rẹ̀ sí àwa yòókù náà. Ọlọ́run ti máa ń ṣe, Ọlọ́run máa bá wa, Ọlọ́run máa tó máa tó àṣírí wa. Bàtà bá lè ṣe láti rí ẹ̀fẹ̀ out of nǹkan tó wà ní, Ọlọ́run máa fi hàn wá, Ọlọ́run máa ṣe.
Àmín. Àmín.
Ẹ bá a sọ fún pé bá ronú o, wọn àti Ọlọ́run ló ẹni bọ́lọ́run ṣe ń ṣe nǹkan yìí. Nígbà téèyàn wà nínú problem, tó bóbìnrin tó wà nínú problem, tó bá wá jẹ́ gbà yẹn ni wọ́n wá ní kó máa gbọ́mọ síkùn. Láàrin pé Ọlọ́run yìí á lóun lòun máa ṣe nǹkan fúnra wọn, ẹ má bá wọn ṣe, òun máa tọ́jú wọn. Ó dẹ̀ ti yan gbogbo àwọn tó máa wà ní family tó máa fi tọ́jú wọn. Ọlọ́run fúnra ẹ̀ ti yàn án tó ó máa ronú kó fi gbogbo ẹ̀ sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ẹni tó dẹ̀ ṣe nǹkan tó ṣe tán gbà á lójú tán, tán gbowó lọ́wọ́ wọn, tán gba gbogbo ẹ̀ náà wẹ́, Ọlọ́run mọ ìdájọ́ tó máa ṣe fún àwọn ìyá àdẹ lè sọ wọ́n kú lè padà kán ronú pìwàdà lọ́rọ̀ tí wọ́n ṣe rí nìyẹn. Ṣé rí ti ọ̀rọ̀ ti Sam Larry, èmi ò ní sọ wípé ẹ Ọlọ́run ló mú, mi ò ní sọ pé Ọlọ́run kọ́ ni ò mú, Ọlọ́run ló mú, Ọlọ́run arrest ẹ̀ ni.
Ẹ jẹ́ ẹ silent fún
Ọlọ́run ṣe búburú fún èèyàn, Ọlọ́run ó arrest ẹ̀ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí i nísìnyí tó fi ní kinní yẹn, tó bá jẹ́ ní tó ní conscience ara ẹ̀, kó tètè bọ́ síta kó jẹ́wọ́. Ọlọ́run ń sọ fún ẹni wípé nǹkan báyìí báyìí tó bá mọ̀ pa ẹ̀, bọ́ síta o, kó jẹ́wọ́. Eléyìí tí akábàtì ẹni ò tiẹ̀ mọ̀ rárá, àwọn mọ̀ pé ìwọ ló ń pressurize boy yìí, ìwọ ló ń terrorize ẹ̀, ìwọ bẹ̀ ló ń bully ẹ̀, ó tún ṣe gbogbo nǹkan, ó tún kú tán, ó tún sọ wípé kú gbala èròjọ́, ó tún dijọ́ ilé àti ẹ̀kí gbogbo yín ṣe bó ṣe yẹ kẹ́ ṣe kẹ́ tí ẹ̀ mọ̀ kẹ́ ṣe gbogbo ẹ̀ ń ṣe nǹkan tó ń wù yín. Ọlọ́run ń fi àpẹẹrẹ wọn ẹ́ ní o, Sam Larry. Ó ń fi èmi ò wá sùn fún ẹ. Ọlọ́run fi àpẹẹrẹ wọn ẹ wípé ó tètè bọ́ síta kò jẹ́ torí mo ti rírú ẹ̀ rí nínú mínísírì, mo ti rí rí ẹni tí nǹkan ṣe tó jẹ́ pé díẹ̀ ló kù kó kú, àmọ́ kò kú. Òun fún rẹ̀ ló ń fẹ́ náà rẹ̀ lọ ló di oníwàásù, ló ń fẹ́ náà rẹ̀ lọ sọ káàkiri pé ṣe mọ̀ pé Ọlọ́run yọ òun, Ọlọ́run ò bá pa òun pátápátá ni o, because òun ti dé ọ̀run, òun ti bọ̀, àmọ́ ó jẹ́ kó òun yè nítorí pé ó fẹ́ kí òun wá máa ṣe ilé ayé dáadáa. So Ọlọ́run fún ẹ pé òun láti lọ tún àìsè gbogbo nǹkan tí ẹnu ọkùnrin yẹn ṣe ló sọ, ló confess, ó bọ́ síta, ó di ajíhìnrere by force, by force, by fire, by force, pé Ọlọ́run òun mọ̀ pé òun fún òun ní second chance ni. Níwọ̀n ilé ayé tó wà ó, Sam Larry, second chance ni o. Ìwọ ló mọ gbogbo bó ṣe jẹ́ o, ìwọ ni kò dẹ̀ mọ bó ṣe máa jáde síta tó máa ṣẹ́tẹ́nu ẹ.
Second chance.
Ọlọ́run á dẹ̀ protect ẹ. Tó bá fi pa àwọn kan ló máa jẹ́ kí bóyá o ò lè sọ̀rọ̀ nítorí pé àwọn kan fẹ́ ṣe nǹkan kan fún ẹ, Ọlọ́run á protect ẹ o. Nǹkan tó máa sọ nìyẹn pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní the best. Bọ́ síta, Kó tọrọ àforíjì orí gbogbo eléyìí tó ń lọ ṣe philanthropist yẹn kò tiẹ̀ kan lọ́run. Àfi kó bọ́ síta, kó jẹ́wọ́ gbogbo nǹkan tẹ́ ṣe tó fi di pé ọmọ yẹn kú tí ẹ̀ mọ́ ni torí ẹ̀yìn kan lọ́lọ́run.
Kò káyé.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ó máa máa ṣe fún yín, ó máa máa ṣe fún yín ni. One by one ló máa máa fi ṣètò lọ. Ẹ̀yin tó dẹ̀ kù tọ́mọ yìí ń pariwo, àti ẹni tó pèrè ní girlfriend, àti ẹni tó pèrè ní ìyá tí ò ń ṣe ìyá, àti ẹni tó pèrè ní gbogbo àwọn ẹbí tí wọn kì í ṣe, ẹ bọ́ síta. Gbogbo strategy burúkú tẹ́ ẹ lò, Ọlọ́run ti bẹ̀rẹ̀ nìyẹn o láti sọ fún yín pé mo fẹ́ dájọ́ o, bọ̀ kí n tó dájọ́ màá fún yín ní gap. Ọ̀sọ̀ Ọlọ́run dáadáa ni nínú ìsọ Ọlọ́run burúkú, but wàá kàn máa fi tó ọ̀run létí ní díẹ̀ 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 tó wá ṣe àtúnṣe.
Bẹ́ẹ̀ni.
Sọ wípé ẹ ò máa yìn wọ́n, wọ́n sì máa jẹ́wọ́ ni káwa ṣàkànṣe máa gbàdúrà. Ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ká tó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pé Olúwa a dúpẹ́ o, ó kàn fún tọ́ wọn lẹ́nu wò ni o, àmọ́ jẹ́kẹ́mi ẹ̀mí mímọ́ náà kò sí wọn lọ́kàn. Kò sí ẹni tó béèrè fún ikú anybody, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn àmọ́ yẹn ọ̀tẹ̀ yẹn ní kàn tó bẹ̀rẹ̀ wọn wípé tó máa ń bá ikú lọ kí tó máa bá kú lọ, a lè sọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé mọ́.
Ọlọ́run jọ ń jáde. Dúpẹ́ wípé ẹ ti bẹ̀rẹ̀ sí ní arrest wọn one by one bí mo ṣe rí sí nìyẹn o.
Ẹ ṣé mọ́mì.
Ẹni tó dẹ̀ ń fún ẹni tó tún bá wa fún wọn lówó ti girama, a dúpẹ́ lọ́wọ́ yín o, àǹtí tẹ̀tún bá wa dá sí ọ̀rọ̀ yẹn o.
Ah, mọ́mì, ẹ̀yin náà ti dá sí i, ẹ̀yin náà ti dá sí i.
A dúpẹ́ pé a dúpẹ́.
Grandma gbèjà grandma, àwọn míì tó wá follow ẹ̀yin náà, àwọn wá ń fún Àdùfẹ́ lówó. Àwa náà mọ̀ kéwù.
Ìfẹ́ náà là ń lò, ìfẹ́ náà là ń lò.
Àwa náà mọ̀ kéwù.
Ẹnu ayé bọ̀bọ̀ náà a sì máa ṣe tí yín o.
Èmi làdùfẹ́ o.
Alájẹ lọ fọkàn balẹ̀, zoro kọ́ra bàbá ẹ̀ zoro àti mẹ́tọ́ létọ̀ mọ́ àtàlágùn kọ́ra bàbá ẹ̀.
Àbí ẹ dákun, ẹ máa lo fọ́tò àwọn ọkùnrin náà sí bí ẹ bá ti ń gbowó.
Ayé bọ̀bọ̀ tiẹ̀ ti ń gbé kọ́kọ́rọ́ mọ́tò tí ń dírìmù lórí mọ́tò. Ṣé ẹ mọ̀ pé nǹkan téèyàn bá rò lọ́lọ́run máa ṣe fún yẹn, ó sọ nǹkan tó fẹ́ fún mi, ó ní máa jẹ́ ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó gbé ayé bọ̀bọ̀, Ọlọ́run máa ṣe èrò ọkàn ẹ fún ẹ lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Àmín, àmín,
Ọlọ́run máa gbé nǹkan yẹn ní ẹ lọ́wọ́
Àmì, àmì.
àmín.
ní kàbìtì kàbìtì bí wọn ṣe máa ń tọrọ kàbìtì
Àmì Ọlọ́run.
Bẹ́ẹ̀
kàbìtì,
Àmì, àmì, àmì
bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára
ma. Ẹ ṣeun ma.
Àmín.
Ọlọ́run.
Ẹ ṣé mọ́mì.
Ẹ máa bá ètò lọ, Aláàjì o, inú mi dùn o.
Yes ma. Ẹ ṣé ma.
Àṣà máa sọ̀rọ̀ dání gbogbo ẹ̀, Ọlọ́run
Yes ma.
Yes ma.
àtàṣírí.
Yes ma.
Yes ma.
Ẹ ṣé mọ́mì.
Ẹgbẹ̀ngbẹ̀ mọ́ kí o.
Ẹ lọ ẹ kúrò lẹ́ máa o, alájà ní màṣáhùn kọ́ yẹn,
Alhaji Hamza, akọ́lẹ̀ sà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú tó àkókò.
alájà ní màṣáhùn.
Yes sà.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mì.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé máìtì, ayé kàńtìyàn, akínyìn o.
Akínyìn máa o. Èmi nìyẹn o. Àwa nìyẹn mẹ́ṣẹ̀ mà.
Àti àtẹ̀ à ń kí yín o.
Gbogbo lè ń kí yín mà.
Ẹ kú àkókò mi látàárọ̀ o, ẹ bá kí ṣe bá.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà.
Gbogbo ẹ̀ reserve.
Ẹ mo dá sí ti ọ̀rọ̀ Sam Larry yìí ni.
Ẹ bá wa dá sí mà.
Ẹni ẹlẹ́ṣẹ̀ ló láì máa jí ìyà.
Láì má jí ẹ̀ṣẹ̀ rẹ̀ ni.
Ó mọ̀ ń pa ta fojú rí nínú fọ́nrán tá a rí tó ń fìyà jẹ ọmọkùnrin yìí. So òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá tí òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó kàn rí, ó rí díẹ̀ nú tọ́lọ́run fẹ́ dé sẹ̀ríà tọ́lọ́run fẹ́ fún un. Ó sì kọ́kọ́ rí díẹ̀ ń bẹ̀ nù. Ó yìí rí díẹ̀ ni, kò tí ì rí, kò tí ì rí gangan.
Orí ó gba taste.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò tí ì rí gangan. Ọmọ ẹ̀gbọ́n máa jẹ́nu ẹ̀ lọ́wọ́ tó wà yìí. Gbogbo àwọn tó mọ̀ pé gbogbo wọn pátápátá tọmọtọmọ náà máa jẹ́nu ẹ̀. Nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ tí ò mọ̀, àwọn náà máa lọ jẹ́ victim.
Àmì Ọlọ́run.
So òun ló dẹ̀ ló ti pe oko ẹ̀ sílẹ̀ fún wọn. So bó ṣe kò ní lọ lọ́dọ̀ ìmájì ẹ̀ ní so jẹ́ díẹ̀ díẹ̀ ni ó yà ṣe bẹ̀rẹ̀ ni ó máa yí ẹ̀gbọ́n kan lórí ọ̀rọ̀ ọ̀dọ̀ Bukky Jesse nípa ọmọbìnrin tán náà mú yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pé wọ́n pe ọmọbìnrin yẹn sí ọlọ́pàá gba fóònù ọwọ́ ẹ̀, wọ́n dẹ̀ login nọ́mbà Bukky Jesse sórí fóònù girl yẹn.
Ah ah.
Wọ́n á pè, wọ́n ń pè é, oníjọ ìjọ birthday ní Friday ní ló pe birthday òun, ó nílò òun fi jáde. Wọ́n pè é, ṣe mọ̀ pé wọ́n pè é, nígbà tí wọ́n pè é lẹ́ẹ̀mejèèjì, wọ́n cut it off. Ló bá yá, ló bá ní wọ́n bá dúró tìlé pé kó wọ́n wá sọ̀rọ̀ sí lẹ́nu. Bukky Jesse wá gbé fóònù yẹn, ó gbé ìgbà kan pé ó gbé, ìgbà tó gbé ohun obìnrin ló ní ẹ pé òun níjọ́ Saturday lẹ́ẹ̀mejì wípé òun return kan yẹn ní ó ní òun wá ń gbọ́ wọn ọkùnrin lábẹ́lẹ̀, òun gbọ́ wọn ọkùnrin. Ó sọ pé òun gbọ́ gbọ́ àwọn tó ń bẹ̀ sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn, nǹkan yẹn ìyá Yínká àbí àyàmí Yínká náà porúkọ lady náà, àyàmí Yínká ọ̀wọ́.
Ọláyínká.
Ó ní wá sọ bẹ́ẹ̀ yín lady yẹn lọ́ bá já fóònù gbà lọ́wọ́ lady yẹn pé ẹ mẹ́tò ọlọ́pàá ló ń sọ̀rọ̀ ọ̀nà Police ló ń sọ̀rọ̀. Ó lóun ní àyìngbà tí Nigerian police wá ń sọ̀rọ̀ nǹkan, ó ló bẹ̀rẹ̀ sí ní kí èpè fún wọn. Ó lè pé ṣé mọ̀ pé ìgbà tí Nigerian police ń sọ̀rọ̀ nǹkan, ṣé ohun tó yẹ ká ṣe lẹ́ṣẹ̀ yẹn ni? Wọ́n fẹ́ rope girl yẹn mọ́ Bukky Jesse, ìpè Bukky Jesse lọ ṣe mọ bí Bukky Jesse ṣe mọ̀ lọ́ọ̀yà tí tó fẹ́ lọ gba bail lady yẹn ló pe Bukky Jesse through family baba Mohbad lamẹ́ríkà. Wọ́n fi wá ṣe three-way call ni wọ́n á sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, pé kí ló ti ń pè é, Elégùṣì ó ní kó sọ pé Bukky Jesse ló rọrùn ìyẹn lè lóun ò ní sọ. Wọ́n wá ní kí girl yẹn sign kìnìyẹn lòun sign nothing, òun ò ní sign anything, òun ò mọ Bukky Jesse rí. Sẹ́mọ̀ ọkùnrin Elégùṣì yẹn, ó ń ṣẹlẹ́yà rẹ̀ ni o. Wàláì, ó so stupid. Mi tí ẹ lè mọ nǹkan tí lè fi qualify man. No, oh no, God Almighty, ó ti wọ́ra ẹ̀ nílẹ̀, is nothing. Àyàyà, ó wá sí àwọn ọba di. Anyway, mi lè rí blame gbàgbé pé àwọn onárùlù àti Rise of Lagos náà, ìkankan náà ni gbogbo wọn pọ̀. Ní Rise of Lagos, I call him Rise of Lagos. Ìkankan náà, birds of the same feather ni wọ́n flock together, they all the same. Kò sí àlọ́ba nílùú yẹn, à ní ọba nílùú wa, kò sí nǹkan kan, they are nothing, nothing. Ah, kéèyàn kan má lè bá wọn sọ̀rọ̀, kan má lè bá wọn sọ̀rọ̀ pé àwọn tá ì ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ó dẹ̀ fojú hàn tó ṣe yẹn Ẹlẹ́gùṣì, ó fojú hàn tí gbogbo èèyàn rí clean clear. Why? Kó bẹ̀rù Ọlọ́run o, kó rántí pé òun máa sùn jẹ́, ó lè sùn lálẹ́ kó má jẹ́ ọ́ láàárọ̀ la o. Wọn ò ro gbogbo yẹn o.
Àwọn ò rò bẹ́ẹ̀.
Wọn ò ro gbogbo yẹn o. Ah, Ọlọ́run ọba ò kábíyèsí. Ẹnì Ọlọ́run máa fún wọn títí á máa dá sọ́sẹ̀ rí àwọn fún wọn, wọ́n bà ní. Ó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orí sátárì ló ti bẹ̀rẹ̀, ó máa lọ yíká káàkiri káàkiri ni. Ṣé wàá rí Abóṣìdé àti wọ̀n yẹn, àwọn yẹn máa ṣe ẹlẹ́yà ni, ẹlẹ́yà náà máa ṣe. Ṣe rí wọ́n yẹn, ó máa ṣe ẹlẹ́yà, ó dẹ̀ máa ráre kú ni. Ó máa ṣe, ó máa kà pòròpòrò báyìí ni. Ó máa já síta ni, ó máa já síta ni, because wọn ò ní lọ láláì máa jìyà. Gbogbo tó ń ṣe fún Mohbad àti gbogbo àwọn tó jatẹ̀, gbogbo àwọn 15 tó ń gbénu ilé yẹn, tó ń jatẹ̀, tó ń mú mi, tó ń jẹun ẹ̀, gbogbo wọn ló máa gbanú ẹ̀ yíká. Anyway, máa bẹ́ à ń bẹ́ lọ. Ẹ ṣe sà.
Ẹ ṣeun ma.
Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò. Àwa nìyẹn sà. Yes sà.
Ẹ mú kí yín o, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun sà.
Ẹ kú kó lè dá. Ẹ kú kó lè dá. Ayé gbẹ̀ngbẹ̀, mú kí yín o.
Mo kì í sà, Ọ̀túnba Mr Abdullahi, ẹ káàbọ̀ sà.
Àǹtí mi Àdùfẹ́, mo kí yín o, a kú iṣẹ́ o. Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín pátápátá sà.
Àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, ọba tó dá wa. Ṣe rí, ó dáa kéèyàn máa ṣiṣẹ́ tó dáa. Ṣé téèyàn bá ń ṣiṣẹ́ tó dáa, òun ló lè. Ìyá mi kan, wọ́n máa ń sọ fún mi wípé kò ń ṣe púpọ̀ nínú lè pé Olúwa o, fiṣẹ́ ọwọ́ mi o, fi dá mi lẹ́jọ́. Kò ń ṣe púpọ̀ èèyàn, but I thank God wípé àwa ní family QH yìí, gbogbo wa, I'm very sure pé gbogbo wa la lè sọ pé fi ọkàn wa ọkọ̀ fà ní ọ̀rọ̀ fìfà lẹ́jọ́. Àwọn ẹlòmíì wọn ò lè sọ̀rọ̀ nǹkan táwa ń sọ nítorí pé àwa òótọ́ làwa gbé dání. Kó bá lè dá justice làwa gbé dání, a dẹ̀ tún help ara wa. So ṣẹ́rí irú bíbá yìí, ibi táànú máa ń wà nìyẹn. Èèyàn tó bá ní problem nínú wa ní QH family, tó bá wá sọ síta àbó sọ fẹ́yàn kan, tá a bá fi lè gbàdúrà fún báyìí, ẹ̀rí pàlà máa gbàdúrà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ wáyé? Nítorí inú wa síra wa, inú wa yọ, a máa ń gbọ́ràn síra wa.
Bẹ́ẹ̀ni, Ọ̀túnba.
Téèyàn kan bá ṣe mistake, téèyàn kan bá correct ẹ̀, á gbà straight.
Bẹ́ẹ̀ni.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀ kan of pretense wípé ókè o, àwọn grandma wọ́n correct àwọn lórí kinní kan, wọ́n dẹ̀ gbá kinní yẹn straight.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Engineer kinní kan, Aláàjì correct wọn, wọ́n gbà straight. Nǹkan tó ń pè family gangan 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 nìyẹn. Nǹkan tó ń pè family gangan gangan gangan, kò sí béèyàn ṣe ní máa ṣe nǹkan tó rọ̀gì lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀. Tá bá ti ń ṣe báyìí, Tó bá ti ń báyàn wí báyìí, èèyàn á dẹ̀ máa gbọ́. So kíní tá a sọ nípa èèyàn tí ó need help, so gbogbo nǹkan tó bá ká mọ́ gbogbo wa lọ́wọ́, ẹ jẹ́ ká tètè. Èmi náà á ṣe nǹkan tí agbára mi bá ká títí ọ̀la, inshallah. So
Mo rí pa ẹ sọ̀rọ̀ Sam Larry lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa comment Sam Larry ní first program.
Ibẹ̀ náà mo padà lọ. Ibẹ̀ ni mo padà lọ, mo kàn ní kí n sáré sọ̀rọ̀ nípa èèyàn tá a fẹ́.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ máa bọ́rọ̀ bọ̀.
I'm not sorry to say, kálá àforíjì mi ò, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ nìkan, bí kó kú, bí kó kú ló ń ṣe mí. Yes, I'm not sorry to say. Ìwọ tí ṣẹ́rí, àwọn ẹlòmíì wọ́n dájú, wọ́n dájú dà. Irú Sam Larry yẹn, ó dájú, ọ̀dájú ni. Èmi ò mọ reason tí mo fi fẹ́ máa ṣàánú èèyàn tó dájú o. Kò ṣe ó ṣe kan, kò ń ṣe mistake. Ọmọ ọlọ́mọ kú, ẹ tún sọ pé wọ́n ti kú, wọ́n ti pa, wọ́n ti gbé sí okay, settle, ọ̀ ṣe é ṣe kinní kan. Ṣé wo ò ní kú ni? Ẹ wo fẹ̀rífẹ̀rà ni èyí tí aláàkọ̀ṣe ń kì sí ẹ̀, ó kàn ṣe ń kì sí ẹ̀ kékeré, ó kàn ṣe ń tọ́ spear ẹ̀ ni. Ó sì máa aláàṣì máa ṣe kinní yẹn fún dáadáa. Aláàṣì wọ́n ṣe eléyìí tó ń ṣe fún yẹn, wọ́n ṣe ń lórí ni wọ́n fọwọ́ ra lórí, wọ́n máa ṣe kinní yẹn fún dáadáa. Ṣé ó lóun yọ lórí burúkú ni? Ẹ máa wo gbogbo wọn bí wọ́n ṣe ń yọ̀, bọ́ ṣe ń yọ̀. Wọ́n tún lọ police station, ìwọ tún lọ police station, o tún lọ ń ṣe nǹkan tí ò dáa. Ẹ wo, I'm not, o tún lọ ẹ pa ẹni ẹlẹ́ni, ẹ tún ń fìyà jẹ bàbá ẹ. Ẹ wá ní kémi pity ẹ. Èmi ò pity, I'm not sorry to say o. Pity kí ni? Ìgbà tí mo rí mọ́tò yẹn dáná gan sẹ̀, bíi kí mọ́tò yẹn kó gé sí méjì, kó wá kí body tòun gan ti gé sí méjì, kí gbogbo ẹ̀ kó ti rún, ó ti rún jégéjégé. Mo dẹ̀ mọ̀ kó sì máa lọ, ó sì ń lọ síbẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ lájì ẹ̀ṣẹ̀ wọn.
Iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa dá lẹ́jọ́. Ẹ mọye gbogbo wa tá a wà òkè ṣá, ṣé mọye gbogbo wa tá a wà òkè tó jẹ́ pé lórí ọ̀rọ̀ Mohbad yìí, omi á dẹ̀ máa bọ́ lójú èèyàn. Èèyàn á kọ̀ dá jókòó báyìí, omi á dẹ̀ máa gbọ́ orin ọmọ yẹn gbà mí báyìí, omi á dẹ̀ máa bọ́ lójú mi. Wọ́n ṣòjóró fọ́mọ yẹn, ọmọ yẹn dẹ̀ sọ wọ́n ní wọ́n ti ṣòjóró, wọ́n dẹ̀ ṣe òjóró yẹn tó. Ẹ tún ṣòjóró títí ẹ ṣe fún bàbá ẹ, ẹ tún gbé ẹni ẹlẹ́ni sìn, ẹ tún tì í mọ́lé. Ayé Nàìjíríà yẹn ṣe wá bàjẹ́, ayé wọn ṣe wá burú tó tó bẹ̀ yẹn náà. Wọ́n tún dọ́gbọ́n pé Bukky Jesse, kí lẹ̀ tún fẹ́ ṣe, tún fẹ́ pa Bukky Jesse náà? Àwọn èèyàn máa níbẹ̀rù àlá o.
Wọn ní o, wọn ní o, Ọ̀túnba.
Àwọn èèyàn máa, kí lẹ̀ tún pe Bukky Jesse fún? Ẹ tún dọ́gbọ́n pé àbí ẹ fẹ́ pọ̀ òun náà? Àwọn ilé ayé wọn ti bu ilé ayé wọn, wọn tiẹ̀ wá lọ́pọlọ, wọn ní làákàyè, wọn ní nǹkan kan. Ọmọ 10 years old, ọmọ 10 years old mi, ó gbọ́n ju ọba Elégùṣì yẹn lọ. I'm telling you, I'm telling you, because èèyàn á rò wípé tí bá ṣe gbogbo kíní, gbogbo agbára yìí, ọjọ́ kan ọjọ́ kan màá má jábọ̀. Ẹ mọ̀ pé èèyàn tó bá ní làákàyè á mọ̀, èèyàn tó bá ní là ṣé mọ̀ pé èèyàn tó bá ní làákàyè á mọ̀ wípé I'm not promised tomorrow. Á mọ̀ pé kò ṣúọ̀ fún òun pé kò ṣúọ̀ fún òun wípé òun máa live lọ́la.
Wípé máa dọ̀la.
Ẹ jọ, ṣé èèyàn tó bá ṣú, tó bá ń rò wípé òun lè má dọ̀la, ṣọ́ máa máa wùwà táwọn ilé ń wù yìí?
Onítọ̀hún máa ṣe dáadáa.
Ẹ wò ó, wọ́n á jẹ̀yà o, wọ́n á sì jẹ palaba yà, aláàṣì ń fi wọ̀n wọ́n díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òjò yà wọ́n máa rọ̀, ó máa rọ̀ full time.
Ó ti ṣú gan báyìí, òjò ya wọn ti ṣú.
Ó máa rọ̀ full time. Ẹ wò ó, mo kí ẹ jẹ́ kẹ́lòmíì tún contribute tó kàn ń káyàn lára ni.
Ẹ ṣé, Ọ̀túnba.
Gbogbo
Bọ̀dá kọ́ ní issue, kọ́ ní sùúrù o, kọ́ gbà pàlà lòmùdé o.
Bẹ́ẹ̀ni.
Kọ́ ní sùúrù o, èyí tó da làlá tún máa mú wa o.
Àmì Ọlọ́run.
Ẹ ṣeun sà, Ọ̀túnba.
Ẹ ṣe gan apó ètò, ẹ kú iṣẹ́ o.
Ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ káàbọ̀ sórí ètò sà, Mr. Seun Kọ́ì látàgége.
Àwa nìyẹn sà. Ẹ̀ka
Jagun QH Radio.
Àwa nìyẹn.
Aṣáàdùfẹ́ àwọn jagun rèé.
Rárá sà.
Nàìjíríà ò da, ọmọ Kútọ́nù ní mí.
Ọlọ́run, Nàìjíríà dá ọmọ Kútọ́nù ní owó tí wọ́n ti di sùn Nàìjíríà. Ọmọ Kútọ́nù ní mí lọ́wọ́ ẹ̀. Ẹ rárá sà, ẹ gbé tó sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo kí yáàfin náà, mo kí everybody. Ẹ rárá ẹ ọmọ nílẹ̀ ńkọ́, bá DJ Bass àbí?
Ẹ pàdé wọn lọ́la, wọ́n tiẹ̀ tó ṣe ẹ̀rọ àwọn ilẹ̀ kan báyìí.
Àwọn ilẹ̀ tó fẹ́ gbìrèké sí ní Australia, ní Birmingham City.
Ẹ sì kú ojú lọ́nà, DJ Babs J tó máa gbó lọ́la, wọ́n fẹ́ gbó lọ́la.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà, ẹ rà sà. Nípa ètò tí ẹ gbé wá yìí, ẹ tẹ̀ jẹ́ n kọ́kọ́ sọ lẹ́ apá ẹ̀gbọ́n kan tẹ́ ní olórí ọ̀dọ́ àbí kí lórúkọ wọn náà?
Bẹ́ẹ̀ni, Prince Fat.
Yes, àdí àtẹ̀mí kan má di àtẹ̀mí wá ni o. Jẹ́rí àolú àwa tá a ní kankan lọ́wọ́ báyìí tí ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ́wọ́ wa yìí, tó jẹ́ pé onítọ́rọ̀ onísísì, mo believe pé kò yẹ kẹ́, because ó wù wá láti ṣe ẹ get, but because of torí pé kò pọ̀ bọ́ tí wọ́n bá tó dẹ̀ wà lọ́wọ́ wa yẹn, ó wù wá láti máa drop níbẹ̀, bó tiẹ̀ jẹ́ à sísì ni o, èmi náà fẹ́ drop, because eléyìí náà ní two sísì ni o, èmi náà fẹ́ drop. But nígbà tí wọ́n bá ti sọ pé à ẹni tí Ọlọ́run ò tí bùkún dáadáa kó má yọ rẹ̀ lẹ́nu, ẹ mọ̀ ojú á máa ti ẹlòmíì láti èmi bá kàn fi kẹ́ ẹ ṣí ọ̀nà lẹ̀ fáwọn tó jẹ́ pé tí wọn ò fi bẹ́ẹ̀ ní lọ́wọ́ dáadáa, tó jẹ́ pé wọ́n wù wọ́n láti máa dá sí.
Ń bọ̀ irọ́ dáa kọ́. Mr.
Ìbá kàn fi kẹ́ ẹ sílẹ̀ fún wọn.
Seun.
Bàbá.
A sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, ẹ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Nígbà ń bọ̀ ń bọ̀ ń bọ̀, nígbà wo nìyẹn? Nígbà wo la sọ?
Nígbà ọ̀rọ̀ bàbá Mohbad.
Ìyẹn ti pẹ́, a dẹ̀ ti change ẹ̀ padà láfítà àgbà yẹn. Láti ìgbà yẹn láti máa ń lo language kan pé bọ́lọ̀ ń bá ṣe bless yín tó náà ní kẹ́ ẹ ṣe support. A ti change ẹ̀ tipẹ́ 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 tipẹ́.
Kò sí wàhálà. Ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣeun.
Then kí wọ́n padà sórí Sam Larry. Ṣẹ́rí lọ́dọ̀ tèmi o, opinion tèmi lèmi sọ o. Ṣẹ́rí ìyà tí Sam Larry jẹ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn kò kì í ṣe ẹ̀san Mohbad ló ti ń ké o. Ẹ̀san Mohbad ò tí ì ké o. Ẹ má tí ì rí pé bóyá ẹ̀san Mohbad ló ń ké. Ẹ̀san Mohbad ò tí ì ké o. Wà Ọlọ́run ọba ń gbọ́, ẹ̀san Mohbad kò tí ì ké. Ọlọ́run, ẹ̀san Mohbad ò tí ì ké, ẹ̀san Mohbad sì ń bọ̀ bọ̀ lójú tiẹ̀ wọ́n á bílí pé bóyá ẹ̀san Mohbad ti ń ké, ẹ̀san Mohbad ò tí ì ké. Ìgbà tẹ̀san Mohbad bá máa ké, wàláì, ẹ̀san Mohbad ò tí ì ké. Mohbad sì ń wò wọ́n ràn báyìí, ó sì ń wo nǹkan tó fẹ́ ṣe pé bóyá wọ́n sì lè ronú pé wàdà, bóyá wọ́n sì lè jáde sòótọ́ rọ̀. Òun ni Mohbad sì ń wò wọ́n níran fún. Ẹ̀san Mohbad ò tí ì ké, Mohbad ò tí ì jà rárá. Bẹ́ẹ̀ ni ó lè jáwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn lọ́lọ́run kàn sọ pé jẹ́ kí n fatẹ́gùn wò, jẹ́ kí n kàn fatẹ́gùn lù, so bóyá ó máa lè turn up, bóyá ó máa lè ronúpìwàdà, bóyá ó máa lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́lọ́run fi ṣe yẹn fún. Ẹ̀san Mohbad ò tí ké. Tẹ̀san Mohbad bá máa ké, òun gan máa mọ̀.
Ó máa loud gan.
Tó bá jẹ́ san Mohbad ló, Ọlọ́run, tó bá jẹ́ san Mohbad ló ké ni, ah, mm-mm, mm-mm, ah, orí social media máa mẹ̀. Ẹ̀san Mohbad kan ló ké, ẹ̀san Mohbad ò tí ké. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán sì máa jẹ ẹ̀bà kán máa yó, kán máa jẹ ẹ̀bà kán máa yó. Wàhálà, ẹ̀san Mohbad sì ń bọ̀. Ṣe rí gbogbo àwọn tó níbẹ̀ ẹ yìí ẹ ọba yẹn náà tó lọ ń pe, tó lọ ń sẹ́ẹ̀tì Bukky Jesse, tó lọ ń fọ́ ọmọlọ́mọ tó ń jàfẹ́ tọ́, tó ń sọ ẹ̀dùn ọkọ ẹ̀ jáde, tó lọ ń fọ́ ẹ̀ kó máa sọ nǹkan tí yẹ kó máa sọ̀rọ̀ pé òun mọ̀yọ̀ kan rí lẹ́ni tí ó mọ̀ rí, ẹ fòun náà lẹ̀.
Ṣáàṣírí wọn ò ti wá tú báyìí ni.
Àṣírí wọn ti ń tú. Ok, ẹ wo bó ṣe ń fi orí adé, ẹ wo bó ṣe ń fi orí adé wọlẹ̀ no, ẹ wo náà, ẹ wo bó ṣe ń fi orí adé, ó ń fi agbára ẹ, ó ń fi orí adé, ó tún fi ń wọlẹ̀.
Orí adé ni lọ́dọ̀ tí yàn.
Àwọn àgbààgbà, àwọn, yes, àwọn àgbààgbà ọba náà dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń wò níran, wọ́n dẹ̀ ń wò níran gbogbo rádaràda tó ń ṣe nílẹ̀ Yorùbá.
So àwọn Yíbò, Haúsá, wọn máa fi wá ṣe yẹ̀yẹ́ pé ẹ̀rí wọn, ẹ̀rí wọn bọ́ ṣe ń ṣe, ẹ̀rí àwọn tó pè lórí wọn, ẹ̀rí àwọn tó pè lọ́ba wọn, ẹ wo bọ́ ṣe ń ṣe, ẹ wo bọ́ ṣe ń ṣe ìranù, ẹ wo bọ́ ṣe ń ṣe ìranù. Ṣé kò mọ̀ pé ìranù lòún ṣe ni? Ìranù gidi gan ló ṣe. Ẹ filẹ̀, ẹ̀san máa ké, wàláhì ẹ̀san máa ké. Ṣe rí Wùnmí tiẹ̀ àti ìyá Mohbad, mi kú iṣẹ́ pè fún wọn rí bọ̀. Nǹkan tó kàn ṣú ọ̀fẹ́ mi ni pé ah, wàláhì, ìgbà tẹ̀sán tí wọ́n bá máa ké, because Mohbad kan ti sọ́lẹ̀ kó tó lọ, ìgbà tẹ̀sán tí wọ́n bá máa ké, gbangba ọjà ni, gbangba ọjà ni wọ́n á wá aláàánú wọn ò ní rí. Ọlọ́run, gbangba ọjà náà ti máa ṣẹ̀sìn. Ẹ̀fún wọn lẹ̀, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun sir.
Ẹ rí pé mi ò jẹ́ pé.
Bẹ́ẹ̀ni. Àdàbí. Àdàbí.
Àràgbá yàmúyàmú. Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyá.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ayé kò tọ́ kí wọ́n ṣe káàbọ̀ sà.
Hello. Àwa nìyẹn, ẹ̀kalẹ̀ àkó ètò àkùṣàtàrọ̀.
A rí pé ẹ ti ń wọlé láti ẹ̀kan, ẹ ti wá wọlé finally báyìí, ẹ káàbọ̀. Àkàlẹ́ o, mọ́mí ńkọ́ o?
Ẹgbọ́n ẹ̀ lábẹ́lẹ̀.
A ti gbọ́.
Òun náà ti mọṣẹ́ ẹ̀.
Àbí.
Mo kí gbogbo ilé.
Gbogbo lẹ́yìn kì í sà.
Yeah. Ṣé rí?
Ah ah ah, ayé kò tọ́, mo ti gbóhùn yẹn, ó sọ pé àwa nìyẹn.
Ẹ ọmọ mi nìyẹn.
Àǹtí àdùfẹ́ palẹ̀kùn dé.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àjọ máa ń gbọ́ program ni.
Ok.
Àjọ máa ń wà ní ẹ̀ẹ́dà. So èyí tẹ́ gbọ́ lálẹ́ yìí pé Sam Larry ní accident, pé àwọn èèyàn wọn wish ẹ̀ well.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo gbà á?
Ah, ẹ gbà ó.
Tó bá yẹ pé lóòótọ́ ni Sam Larry ní accident tí kò dẹ̀ farapa, Ọlọ́run kò fi fà á létí ni pé ohun tí o mọ̀ lọ ṣàtúnṣe. Tó bá wá kọ̀ tí wọn kéde Bíbélì náà gbà tí Ọlọ́run rán Jónà ṣe pé kó lọ sọ fún wọn ní Sódómà Gòmórà, kó lọ sọ fún onítọ̀hún abẹ́ pé òun máa pàlú ìyẹn o, kó wàásù fún wọn. Kò tí pé wọ́n dẹ̀ máa kó bẹ́ẹ̀, kó má mú ẹni, kó má mú pin kó lè ṣe wọ́n pé Jónà ó ṣagídí kọ́lọ́run tó sọ sínú omi tẹ́já fi gbé mi lọ sọ sí èbúté ibi tó ní kó lọ. Yẹn ó fi fún ní wọn. Kò ṣe pé oògùn tó ń ṣe, kò ṣe pé àwọn aláàfáà tó ń ṣiṣẹ́ fún àbáwọn wòlíì tó ń ṣiṣẹ́ fún iṣẹ́ wọn jẹ́ rárá.
Ah, network.
Ọlọ́run nípa ìkọ́tọ̀ yẹn àkí ń sùn.
Bẹ́ẹ̀ni.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Hello.
À ń gbọ́ yín báyìí.
Ẹnìkan wà tó jẹ́ pé a kì í mẹ́nu lọ sọ̀rọ̀ ẹ̀, a kì í sọ̀rọ̀ nípa ẹ̀, which is Zinoleesky. Ṣe rí èṣù tó ń gbénu Zinoleesky?
Tẹ bá gbọ́ nínú ìbẹ̀rẹ̀ program, mo dárúkọ ẹ̀, mo dárúkọ Zinoleesky. Àwọn èèyàn kì í dárúkọ ẹ̀.
Ṣe rí èṣù tó
Èṣù ní Zinoleesky, bẹ́ẹ̀ni.
Ó ju ti Sam Larry àti Naira Marley lọ, even ó ju ti Ọba Elégùṣì lọ.
Bẹ́ẹ̀ni.
Zinoleesky tó ra mọ́tò fún ìyá ẹ̀, tí ìyàwó sọ fọ́mọ pé àà o ṣé o, Olúwa ló ṣe yìí o, ẹsẹ̀kẹsẹ̀ ó dẹ̀ gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ìyá tó ń dárúkọ Olúwa ló ṣe yìí.
Ipò Ọlọ́run ló ṣe yìí.
Pé driver ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Now, ṣérù yẹn ẹnì kí Mohbad náà sọnù kó tó kú pé snitch ni, wípé òun fi gbogbo ara tán.
Ó gbára lé Zinoleesky, bẹ́ẹ̀ni.
So but àwọn èèyàn a kì í sọ̀rọ̀ nípa Zinoleesky. Tí a bá máa gbàdájọ́ Mohbad yìí, Ẹ rí i pé adé ọ̀rọ̀ yẹn padà, ó máa inú wọn tí wọ́n mọ̀ ń pa ikú Mohbad, Zinoleesky máa padà wà láàrin wọn. Ẹ máa rí i. So Sam Larry tí ó l'accident táwọn èèyàn tí wọ́n wí ìṣẹ́ wẹ̀, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá yá, àti rìn ní street á dìnira fún un. Torí ó ti lọ sí carnival kan náà bí early this year àbí December, táwọn èèyàn sọ fún pé òkú tó o pa, ṣé o ti sín? Ní carnival yẹn lọ ti sọ fún bẹ́ẹ̀.
Òkú tó o pa, ṣó o ti sín?
So bẹ́ẹ̀ ni, tó bá tó kàn kò ní lè rìn láàrin ìlú mọ́. Bóyá gbà yẹn láwa lọ hang ara ẹ̀ ní o, àbá lọ jẹ poison tó àá máa wò ó. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo family tí wọ́n ti ń tawọ́ sí èèyàn wa o.
Prince Fash, bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, ibi tí wọ́n ti ń mú owó kò ní tán o.
Àmì Ọlọ́run.
A dẹ̀ ní ríṣòro tó ga ju ẹ̀mí wa lọ o.
Àmì o, àmì.
So Ọlọ́run á dẹ̀ máa bò gbogbo aláṣìírí.
Àgbàdo àlẹ́ ṣe. Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan-an, ẹ máa bẹ́ẹ̀ tó.
Ẹ bá kí bébí o, ọkùnrin àbóbìnrin?
Network kò dáa.
Ọ̀dà ó dà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Hello, ẹ káalẹ́ sà látàpá bí o, ẹ káàbọ̀ sà.
Ayé gbàgbà.
Akínyín tẹ̀sọ́ tẹ̀sọ́, bẹ́ẹ̀ la kíyín tológun tológun, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn, àwa nìyẹn. Aláàjì, mo kí yín o, mo kí gbogbo lé o.
Gbogbo lé ń kí yín sà.
Ẹ ṣe, ẹ kú ètò, Olúwa máa ràn yín ṣe o.
Ẹ ṣeun sà.
Mi ò ráyè pè wọlé ní ti first program torí mo busy bọ̀, mo wá lọ padà wo lórí YouTube.
Ẹ kúṣẹ́.
Mo wá rí mọ̀ pé nǹkan tó base lé lórí ni pé nípa press conference tí Mohbad ṣe.
àwọn legal team tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́. Tẹ bá rántí ọ̀rọ̀ tí mo sọ lánàá, mo ní pé ẹnu la máa fi bà tiwọn jẹ́.
Bẹ́ẹ̀ ni, a dárúkọ yín lórí ètò náà.
A máa fẹnu fà wọ́n yaku. Tí ẹ ní nǹkan tí màá yẹn ṣe, òun náà pè ní pé aṣọ ọgbà là ń dá fúngbà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí, kì í ṣe pé bóyá kò ti apply, kò ó ti request fún gbogbo kíní wọ̀nyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú court, bọ̀ wọn ò dá lóhùn. Ṣé wá rí press conference tó ṣe yẹn, ó wá tú wọn sójú gbogbo ayé, ó dójú ti àwọn ọlọ́pàá, ó dójú ti court, ó expose gbogbo wọn. Náà ó sì gbogbo nǹkan tó ń kó pamọ́, ṣé ẹni mọ̀ pé ó ti fẹ́ di wọn síta? Òun ni Yorùbá fi máa ń sọ pé a rí ẹbọ ìṣòro, a rí ti àjẹrú, ṣùgbọ́n a kò rí ti aláròkárú. Bó ṣe rò wọ́n síta tí gbogbo èèyàn ti gbọ́ yẹn, wàhálà ti ń dé bá wọn. Náà ń sìn wọ́n tún máa máa sáré káàkiri ni, torí náà ń sìn ó ti expose gbogbo wọn. Wọ́n ti mọ̀ pé lè kì í ṣe àhesọ mọ́, kò sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ blogger, kò dẹ̀ ń sọ̀rọ̀ orí internet. This is issue tó jẹ́ pé legal team ló address ẹ̀ tí gbogbo ayé dẹ̀ gbọ́. Ìyẹn kọ́kọ́ tún máa kó ìrònú bá wọn sìn. Ṣé ẹ wá rí ti àwọn ọlọ́pàá yẹn? Mi ò kí ẹ̀, ẹni tó bá lẹ́bi ọlọ́pàá àwọn lójó mọ̀. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń jalè, tó bá rí bàbá ẹ̀, kí ló máa pè é? Wọ́n á ní bàbá olè.
Wọ́n á ní bàbá olè ní o.
Àbí ìyá ẹ̀ náà ńkọ́?
Ìyá olè ní o.
Wọ́n á ní ìyá olè.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹ̀ ńkọ́?
Ọmọ olè, olè ní.
Ìyàwó ẹ̀ ńkọ́? Wọ́n á ní Ṣé ẹ rí ọlọ́pàá Nàìjíríà, apààyàn ní gbogbo wọn.
Ìyàwó olè ní.
Gbogbo ọlọ́pàá Nàìjà, ìyá ọlọ́pàá apààyàn ni, bàbá ọlọ́pàá apààyàn ni, ìyàwó ọlọ́pàá apààyàn ni, ọmọ ọlọ́pàá apààyàn ni, ẹbí ọlọ́pàá apààyàn ni.
Bẹ́ẹ̀ni.
Torí tí ẹ bá mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ẹ máa kí gbélé wọn lórí pé kó jáwọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ojú ò ti gbogbo ọlọ́pàá Nàìjà ń sìn nígbà tẹ́ ń dọwọ́ bò nǹkan tí ò ṣe dọwọ́ bò? Ṣé ẹ rí Elégùṣì fúnra lára ẹ̀? Kì í ṣọ̀rọ̀ ẹnu o. Ọkọ̀ ẹ̀ ò balẹ̀, ẹ̀ ò kàn mọ̀ ní kó dídí ọba máa gbé fóònù káàkiri, kó máa pè káàkiri. Ṣé wọ́n dárúkọ mi bẹ̀ yẹn? Ṣé wọ́n dárúkọ mi bẹ̀ yẹn? Ṣé ẹ mọ̀ pé òun fúnra ẹ̀ ò ní life mọ́ ni? Ẹ wá ní ká dákẹ́. Kò ní life, I swear down. Máa yẹn lè kú anytime, kò ń sọ̀rọ̀ ẹnu. Ṣé ká ní pé ẹ mọ̀ dọ́kítọ̀ ẹ̀ tó bá sọ BP ẹ̀ fún yín, ẹ̀yin gan ẹ máa bẹ̀rù.
Ó ní ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ó ní Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ó ní nínú rẹ̀ láti dáhùn gbogbo. Ó ní lẹ́yìn ẹ̀ kò sóhun tátá mọ́. Ìjẹ́ tó bá níbẹ̀, ọ̀rọ̀ la máa fi bá yé wọn jẹ́. Ọ̀rọ̀ yẹn gan la máa fi bá yé wọn jẹ́. Tẹ bá rí àfíjú lọ́ọ̀yà, wọn á ní akọniwájú adájọ́, ó mẹjọ́ rò ní. Torí pé mẹjọ́ rò ní, òun náà fi ń pè ní akọniwájú adájọ́. Ẹ jẹ́ ká fẹnu bá yé wọn jẹ́. A máa rò wọ́n kárí gbogbo ayé tó jẹ́ pé wọn ò ní lè jáde nínú ilé mọ́. Jẹ́ lọ́rọ̀ Mohbad, Ọlọ́run gbọ́, a máa justice. Ó lè pẹ́ díẹ̀ o, tó a máa rí justice ṣe, ó dá mi lójú. Tó yẹ yín. Ẹ ṣe, ẹ ṣe ayé, ẹjẹ fi platform lẹ̀ fún
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣeun gan sà, ẹ̀gbọ́n Benjamin.
anybody. Ẹ má jẹ́ ká lùsì o, ẹ má jẹ́ ká lùsì o sà. Ẹ ṣe sà, ẹ ṣe Aláàjì.
Hello ma. Ìyá ìjọ QH Radio, ìyá àjọ, ẹ káàbọ̀. Ìyá àjọ, ẹ káàbọ̀.
Ẹ kú ojoojúmọ́, yes sir. Yes sir. Ah, ẹ máa kó ọ̀rọ̀ yín Elégùṣì.
Ah.
Ah, ibojì lé fún ibojì kó àlejò. Ibojì ó kó àlejò. Kò sí ọ̀nà tó lè gbà. Èmi ò mọ Mohbad gbogbo láti jẹ ta ní ọjọ́ ọdún àti ọmọ ti wà nínú àwẹ̀. Because mi ì mọ bó ṣe rí lára mi. Wọ́n lọ tún petition ẹ̀wùn mi náà, pọ́lọ́pàá ní wọ́n petition ẹ̀. Ṣé àwọn pípẹ́ olórí burúkú ni wọ́n fẹ́ yà ni wọ́n fẹ́ gbọ́rọ̀ ni? Ṣé rí bàbá Jídé Babs kọ́? Bàbá kí lorúkọ wọn náà? Kí lorúkọ wọn? Ayé ìbọ̀wọ̀. Ẹ pé yẹn lulẹ̀ ara wọn náà ni.
Daddy mi.
Ọmọ ẹ̀ náà tún wá lásídẹ̀ǹtì.
Daddy mi, daddy mi.
Ẹ dádì yẹn, ẹ kú wọ́ wọn, ẹ kú wọ́ wọn.
Wọ́n tẹ agbádá, wọ́n tẹ agbádá mọ́lẹ̀ ni.
Ọlọ́run bá yín wò wọ́n o.
Gíní mọ́mì, gíní ni wọ́n wọ̀.
Wọ́n ṣe mistake tàgbádá mọ́lẹ̀.
Wọ́n tẹ agbádá mọ́lẹ̀ ni mà.
Òó kí wọn. Ẹ tí lọ kí wọn, ẹgbẹ́ ẹ̀kẹ́ lọ wò wọ́n o.
Mo ti sẹ́ message sí wọn.
Ṣé wàá rí àwọn, ṣé rí Ẹlẹ́gùsí fúnra rẹ̀, ọkọ̀ ò balẹ̀, ó ń fagídí gbélé ayé ni. Ṣé mo ó ti sú, ó bá bọ́ sí oró orúkọ ẹ̀ ni, ó bá bọ́ bó ṣe ń pariwo ẹ̀yẹn lásán pẹ̀lú adórí ẹ̀yìn orí ń fọ ẹgbàá bí ṣe sọ fún yín. Kò ní sinmi, ó wò pé gbogbo àwọn ọba kan tó lè bá sọ ń sọ fún pé ó kílà orúkọ ẹ̀. Lóye fẹ́ kílà orúkọ ọkọ tó jẹ́ pé ó mọ̀ nípa ẹ̀, tó mọ̀ pé ó mọ̀ bó ṣe ń lọ. But ẹ tó bá ti ń warùn kìlọ̀rọ̀ wọn, ó máa parun lójijì ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo pátápátá mo gbà mo ẹ mo congratulation wọn o, ilẹ̀ kó àlejò o, ibojì kó àlejò o, gbogbo kò sí bó ṣe lè ṣe àfi tó bá mọ̀ nípa ẹ̀. Ẹ̀yí Sam Larry tó ṣe ní pẹ́yẹpẹ̀yẹ bíi ẹ̀kọ́ ìgbà yẹn, ẹ má bínú sà, bí ẹ̀kọ́ ìgbà yẹn tí ìfẹ́ sọ̀rọ̀ president máa ń polówó nílùú ọ̀hún ṣe ní yẹ́mẹyẹ̀mẹ bí ẹnu ẹ̀kọ́ tó ti bàjẹ́ tí ò lè kíní yẹn, ó sọ̀rọ̀ all station close, who is he? All station bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa close ẹ̀ ní tílẹ̀ máa close ẹ̀ tó máa wọnú ilẹ̀ lọ.
Àmì Ọlọ́run.
Ọlọ́run kàn fi sample fún ni pé ìwọ ṣáà máa wò, máa dára lọ. Ṣé bó ti jẹran léyà, wọ́n máa padà jẹran tiẹ̀ náà ni. Wọ́n máa padà gbẹ tó wá nù ọ̀bọ̀n yẹn tó mú wa máa ṣe wàhálà báyìí. Wọ́n ní nǹkan fi sílẹ̀ ní ojoojúmọ́ lẹ́yìn gbé kiri jáde náà, ojúmọ́ ni Bukky sọ̀rọ̀, à ní máa ṣe ojoojúmọ́ bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ náà. Wọ́n pé máa sinmi yẹn bí Olúwa ṣe wà tẹ̀mí ẹ̀ ń bẹ̀, wọn ò ní ní sinmi. Ọmọ ọlọ́mọ ni wọ́n mú síbẹ̀ yẹn. Tẹ wá ń rò pé kó ní òun mọ Bukky Jesse rí. Tí wọ́n máa gbọ́ fóònù lọ́wọ́ yẹn tó máa lọ máa ká ní pé bíbá yìí ni orúkọ owó tó tẹ fóònù yẹn sí, wọ́n máa mú ọwọ́ yẹn jáde. Ọwọ́ tó gbé dání yẹn, ó máa mú ọwọ́ jáde. Adúlọ̀ tẹ́ pé àwọn ọlọ́pàá yìí ní gbogbo ọjọ́ ayé wọn, wọn ò forí rò nǹkan owó tó máa ná tó máa gba ẹ̀mí wọn òun ni. Gbogbo ọjọ́ ayé wọn kọ́ dẹ̀ máa ṣọ́ra. Gbogbo àwọn tí wọ́n lọ sí beach ní Elégùṣì yẹn, ṣẹ̀gbọ́n mi kan ní pé bọ̀bọ̀ kan ẹ̀sẹ̀ lẹ́ni tó kú sínú òkun yẹn. Gbogbo ọjọ́ báyìí ni wọ́n fẹ̀mí èèyàn rúbọ. Ṣé mo yẹ ẹ̀mí tó ti lọ lórí ọ̀rọ̀ yìí ni? Ẹ mo yẹ ẹ̀mí tó ti lọ lórí àwọn ọlọ́mọ tí wọ́n fi rúbọ lójoojúmọ́ tó ń lọ sí etí òkun yẹn láti lọ ṣe fàájì. Gbogbo ẹ̀mí àwọn inú omi kò ní yípa, kò ní padà wá sílé mọ́. Ìmí àwọn àbẹ̀bẹ̀ ni wọ́n ti máa pa nìyẹn. Ojoojúmọ́ ni wọ́n fi ẹ̀jẹ̀ wẹ̀. Kí ló dé? Kí ló dé?
Kábíyèsí Ọlọ́run.
Wọn ojoojúmọ́ ni wọ́n fẹ̀jẹ̀ wẹ̀ nínú ibẹ̀ yẹn. Ọmọ mi àkànní gbèrègbèrè wa náà wọ́n ọmọ kan tì. Kí ló fẹ́ ṣe? Wọ́n máa fowó dí wọn lẹ́nu ni. Ẹ wo bá mi ṣe, wọ́n fowó dí wọn lẹ́nu. Nínú BRT àbí nínú mọ́tò wọn náà ni. Dojúmọ́ lẹ́ẹ̀ fẹ́ jẹ àwọn ọ̀dọ́ lẹ́ fi ra àgbà padà. Ṣé ó máa lọ títí láéláé ni? Láéláé kọ́, kò lè lọ́ba títí láéláé. Mò ń bọ̀, Ọlọ́run kò yá lógún ọdún ni.
Bẹ́ẹ̀ni.
Kò yá ní, kò yá ní. Ẹ wo iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe, àwa gan tá à ń gbàwẹ̀ gan mọ̀ pé ó ní agbára. Ìjọ tẹ̀lé máa sọ fáwọn èèyàn wa, àwọn family wa wípé tó bá máa sọ anything pé àlè justice kọ́ lọ sí Mohbad, ẹnìkan yẹn má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Àbí.
Kẹ́ni yẹn kó má sọ bẹ́ẹ̀ mọ́, tó bá sọ bẹ́ẹ̀ báyìí mo lè rí mi, ẹ má jẹ́ kí sọ̀rọ̀, kó má sọ bẹ́ẹ̀ mọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́, kó dá o.
Wàhálà tó wà lásán ni. Kó má sọ mí ṣépè lára wa ni gbogbo wọn, mi ìfẹ́ ṣépè fún wa. Kó má lọ máa sọ pé ó tán wọn, ṣèbí wọ́n ti ń bára wọn jà náà sí, ṣèbí wọ́n ti ń wọn náà nìsín kọ́ náà nǹkan ní kọ́ lọ ṣe, kọ́ má mú yẹn wá sáàrin wa. Kó jẹ́ ká máa bá Ọlọ́run sọ báyìí bá ṣe ń sọ yìí, kọ́ má mú yẹn wá o. Èpè wà ńlẹ̀, àdúrà dẹ̀ wà ńlẹ̀ o. Tó bá ti fẹ́ ni omi ìfẹ́ ń ṣépè fẹ́ nìkankan o. Kọ́ má ba gbogbo nǹkan táwa ń ṣe, kọ́ má bàjẹ́.
Ẹ ṣeun.
Bó tilẹ̀ kí girama náà gbọ́n pátápátá, àdùfẹ́ akéwì, gbogbo yín pátápátá, mi tiẹ̀ mọ iye tí mo jẹ yín, ẹ ṣáà máa kọ́ sílẹ̀, ẹ máa kọ́, ẹ má wọrí.
Ẹ ṣeun. Mo ti mú jọ́tà àti mo ti mú jọ́tà àti pen, mo ti ń kọ sílẹ̀.
Màá rí gbogbo yín gbẹ, mo ní máa gbé sílẹ̀.
Ẹ ṣeun, ìyá àjọ, ìyá ìjọ QH Radio.
Mo gbẹ. Ókè sà. Ẹ fún wa lẹ́ran ọdún kò dá o, ẹ fún wa lẹ́ran ọdún kò dá o.
Ayé bọ̀bọ̀ fẹ́ràn kan ní o, ìyá àjọ. Ayé bọ̀bọ̀ mọ̀mọ́ lọ rí fíìmù náà bá lọ fẹ́ràn kan, mo ní ha, ayé bọ̀bọ̀ nìkan tí ìlú sọ yìí.
Kábíyèsí. Yéè! Abẹ́ran wọn lówó lówó nìkan kalẹ̀, ẹran yẹn kan wọnú lébo owó lé yẹn kanlẹ̀ ni.
Òun ni ẹran ayé bọ̀bọ̀ ni.
Àbí ẹran wọn nìyẹn. Ànírú ẹ̀ mọ́, àṣẹ ń ṣàmọ́dún, ànírú ẹ̀ mọ́ o.
Àmì àmì ma, yes ma.
Àṣẹ ń ṣàmọ́dún.
Ẹ ṣe mọ́ mi.
Yes ma.
Ẹ má wọrí, lágbára Ọlọ́run àjọ máa rídìí ọ̀rọ̀ ìdópin ni.
Àmì Ọlọ́run, àmì, àmì.
Àní kú, ẹnìkan ò ní kú.
Ẹ ṣeun ma.
Ẹ máa báṣẹ lọ, ogun ológun ò ní borí yín o. Ẹ máa láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀.
Àmì ma. Àmì Ọlọ́run ma.
Ẹ̀yin ò ní lásídẹ̀ǹtì o.
Yes ma.
Ẹ̀yin ò ní kú o. Ẹ̀yin ò ní dààmú.
Àmì, àmì,
Ẹ máa yọ nínú ògùn nínú Ọlọ́run, ẹ máa ṣògo nígbà gbogbo.
àmì, àmì ma.
Yọ̀pá àṣẹ Ọlọ́run á fi lé lọ́wọ́, ìdá tó máa fi pa àwọn ọ̀tá yín, Ọlọ́run ti fi lé yín lọ́wọ́.
Àmì,
Ẹ kọ̀ǹtínú, Ọlọ́run wà lẹ́yìn yín.
àmì, àmì Ọlọ́run. Yes ma. Ẹ ṣeun ma.
Ok sir, ok sir, ẹ take care.
Yes ma.
Ètò alálùbáríkà sí oníkejì. Àgbáyàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó láfijọ́ tí ó láfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Bọ́ọ̀dì àǹsà látọkùn ètò. Kò lábùkù kò lábàwọ́n.
Fún àǹfààní gbogbo àwa tá a jọ ń gbọ́ra wa báyìí, ìpè méjì la máa gbà sí ìkan ti wọlé báyìí, ìyẹn ni pé ìpè méjì la máa gbà ká tó máa kásẹ̀ túnlẹ̀.
Ẹ̀ka lẹ́sàn Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀yin ará Libya.
Àwa nìyẹn o. Ayé gbangba.
Mo ń kí tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí tológun àwa nìyẹn sà.
Ẹ kú ètò sà. Àǹtí Àdùfẹ́.
Àwọn náà ń bẹ́ ń bí.
Aláàjì àpé àkíyàn. Àrẹ̀kàlàjà ọdún.
Àwa nìyẹn o.
Àṣẹ sàmùdún sà.
Àmì, àmì Ọlọ́run.
Àmì ìlàgbọ́ Ọlọ́run.
Àmì Ọlọ́run, ẹ bá wa dá sí.
Aláàjì, ẹ̀wò sẹ́rí ọ̀rọ̀ ti Sam Larry, ìwà èèyàn lọ́lọ́ máa fi dá lẹ́jọ́ o.
Dalẹ́jọ́.
Ìwà èèyàn lọ́lọ́ máa fi dá lẹ́jọ́. Kò dìgbà tí èèyàn bá kú tán ká tó máa kẹsàn-án wa, ìwà tá a bá wù nílé ayé òun lọ́lọ́ máa fi dá lẹ́jọ́.
Dalẹ́jọ́.
Bíbélì dẹ̀ sọ pé tí wọ́n bá ṣe rere, ara kì yóò yàrá bí.
Ara kí ayọ̀ bí.
Àmọ̀ràn tèmi fún un ni pé gbogbo nǹkan tó bá ti mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, kó tètè ya máa bẹ̀rẹ̀ sí ní jáde ńsìn, kó máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹnì kọ̀ọ̀kan wọn, because torí késekése ló ṣì rí, kàṣàkàṣà ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Kàsàkàsà ń bọ̀ lọ́nà.
Èmi ò bẹ́ lọ́hùn kú sẹ́nì kankan wọn o, because torí tó bá kú, à ní rí justice.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tó máa ṣe wọ́n tẹ́pọ̀tì, àwọn gan ò ní jèrò ayé, wọn ò ní jèrò ọ̀run bó ṣe ń bọ̀ lẹ́yìn wọn, because kọ́lá ń wọlá gbogbo orí kọ̀ọ̀kan tó ń wá justice fún Aláàjì tẹ̀ kí n kọ́kọ́ bú Aláàjì náà ni, because ńgbà tí program yìí bẹ̀rẹ̀ ńgbà yẹn, ẹni láàárín one month ẹ trust ọlọ́pàá Nàìjíríà láàárín oṣù 2, ẹ wò ó sì ó ti 9 months báyìí.
Wọn ò ní jèrò ọ̀run.
Àbí kí láwa sọ, ìgbàgbọ́ tiwa nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ti rí pé àwọn ọlọ́pàá disappoint yín báyìí.
Wọ́n disappoint mi o.
Ah, wọ́n disappoint ara wọn ni sà. Àṣìlúyà olórí la ṣìyàn bọ̀ ní agbára Ọlọ́run, gbogbo àwọn tó tún kù tó náwó nú ẹ̀ ní agbára Ọlọ́run, Ọlọ́run á máa bá àdìwọ̀n mọ́lẹ̀ lẹ́wọ́ kọ̀ọ̀kan débi pé wọ́n máa jáde, àwọn máa táṣìírí ara wọn.
Àmín, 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 àmín.
Justice for Mohbad sà. Àwọn ìyá náà ti ń ṣàdúrà.
Ah, in fact, ẹ bá wa kí àwọn mọ̀mọ́ tí wọ́n ṣàdúrà lábẹ́lẹ̀ pé ẹ̀yin abiyamọ, ẹ ṣeun o.
Justice for Mohbad. Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, ayé gbangba.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ sì máa sà, ó dàárọ̀ sà.
Ó dàárọ̀. Àwa nìyẹn o.
Ó dàárọ̀ sà.
Láyé àti gbọ̀yìn, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà ẹ̀.
Lágbára Ọlọ́run, ó kéèyàn kan tó bá wọlé báyìí ká máa kásẹ̀ ètò tò nílẹ̀.
Ẹgbẹ́sẹ̀ wa kábà ìpolówó.
Tí People's Opinion bá máa wà, Aláàjì ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn.
Tó wà lórí àwọn ẹ̀.
Bó ṣe fi ń tú mi létí ni pé kò ní sí People's Opinion lálẹ́ yìí.
Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wò ẹ̀ tó ń dunnú.
Àǹtí Fadékẹ́mi Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin lè máa jẹ́ the last caller.
Wọlé o, at last àti pèpèpèpè.
Àti pàpàpàpà, àti pàpàpàpà.
Ẹ ti wá wọlé báyìí.
Máa kálẹ̀ sà, ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́, in fact, God will continue to increase you.
Àmín.
Ẹ ṣe, Olúwa ṣe o, àdúrà wa ń gbà o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo àwọn tó bá pọ̀ mọ́ ẹ pátápátá. Àti sọ fún Olúwa pé gbogbo àwọn tó pa, gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ pátápátá lọ́lọ́mọ mú lọ́yọ̀ kọ̀ọ̀kan. Olúwa máa mú wọn kúrò torí pé wọ́n pa àwọn èèyàn lẹ́kún. Because à ń ṣe pray, mo mí pé à ń sọ̀rọ̀, èmi àtàwọn èèyàn kan dẹ̀ ń ṣe prayer, so àwọn ń wo ibi tí ó ti ń pín oúnjẹ fún àwọn èèyàn. Tẹ bá rí èrò sà, Aláàjì, tẹ bá rí èrò tó ń gba, mo mí pé ike ẹmọke bọ́ọ̀sì, ike ńlá tó máa fi ń ṣe, tó máa fi ń ẹwà, tó máa fi ń kẹwà sí yẹn. What is the name of it? Ẹ máa wọn ke ọlọ́wọ́ kéékèèké. Àwọn tẹ bá rí èrò tẹlómi ń gba rice, everybody á bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pé ó ṣé o tó fún wa lóúnjẹ jẹ o, ebi ò ní pẹ́ o. Everybody ṣẹlẹ̀. Tẹ bá rí ó lọ láti gbé, mo mí pé bus, you know the big bus, bus ńlá tó máa fi ń gbé àpò ráìsì sí ẹ̀, mọ́ mi o, àpò ráìsì, àpò ẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Ó gbogbo àwọn tó ìyẹn gan lásán, ìyẹn gan máa jẹ́ kí àṣírí gbogbo àwọn tó pa tú. Wọ́n kàn wá sọ àpè ní wípé àdúrà wọ ọjà sásán.
Bẹ́ẹ̀ni mà.
Wípé Olúwa wà wà gbogbo wọn pátá lọ́lọ́ máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan, àti ọba tó sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run, tó sọ̀rọ̀ Ọlọ́run yìí tó fi ẹni ẹlẹ́rìí sínú. You just praying for Sister Yinka pé Ọlọ́run á tú sílẹ̀.
Àmín.
Wọ́n gbára Ọlọ́run lọ.
Àmín.
Wọ́n pe Sister Bukky náà, iṣẹ́ tó ń ṣe, Olúwa di gbogbo ọmú.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun mà.
Mo kàn wá so happy. Ẹ ṣe, kú iṣẹ́ o, Olúwa túbọ̀ dìye.
Ẹ ṣé o, àti Fadékẹ́mi láti UK.
Ìbá tí ẹ̀rọ ẹ̀ka lẹ́mà.
Ìbàdí àrùn làwa náà, ẹ má fi yẹn halẹ̀ mọ́ wa.
Ẹ̀yin ò ní kí ìbàdí àrán àǹtí àdìfá yín.
Arógo àti arógo báyìí o, àti arógo báyìí o. Ẹ ṣeun, àǹtí Fadékẹ́mi.
Ẹ ṣe sà.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
A ti fẹ́ máa kásẹ̀ tó lẹ̀, ṣùgbọ́n nígbà tí ẹ wọlé, a ní pé a gbọ́dọ̀ gbóhùn yín ká tó pa kalẹ̀ mọ́.
Ẹ máa ṣe ìgbà máa ní ẹni kẹjà yìí pọ̀ èmi kẹ́ bàtà òtún wà ní aago kan gbá ìwé ṣe pẹ́ jẹ́ àti ìgbà táwọn ni.
Ẹ ṣeun sà.
Ó dùkẹ́ máa wo ní tíátà Yorùbá gan lọ. Bẹ́ẹ̀ ṣe fúgàmù yìí gan, ó dùkẹ́ máa wo tíátà Yorùbá kó máa wo fíìmù kan gan lọ. Ó wà ìfẹ́ sí eré ẹ̀fọn pé máa ń díkẹ́ ìwọ̀n ìwà wà ókè.
Ẹ ṣeun sà.
Ọlọ́run máa fún yín sí.
Àmín Ọlọ́run.
Ìpàdé yìí.
Àmín sà.
Àwa dúró tì í.
Àmín sà.
Bàbá mi kí Alájì àti àti àgbà kéwì.
Gbogbo wa làwọn àbí tá à ń gbọ́.
Àti bàbá náà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá kí bàbá náà táwọn bá dé sórí ètò.
Ẹ ṣeun sà.
Ẹ wo tí Sam Larry ẹ̀jìnlẹ̀ kíkọ́ sọ́dọ̀ tí Sam Larry ti pé mi ti bá mi ti kọ́ sí mi àti mi gbà ní ẹsẹ̀ méjèèjì kan ẹsẹ̀ méjèèjì kan ṣe àmúkò mẹ́ kọ́mọ́ sí ẹ̀kan fẹ́ rìn mọ́ kọ́mọ́ lórí mídíà ìgbìmọ̀ kan ti bá ajẹ́sẹ̀ tó fẹ́ kájẹ́sẹ̀ orí nìyẹn, ṣùgbọ́n àti pé akọ̀ á rí pé kò tí kò tó tí débi ẹsẹ̀ tí kò tó àti láti wà lórí mídíà ní sí yóò lè mọ bí ìwà tí máa ń rí fún àwọn tí wọ́n ṣe burúkú lórí iṣẹ́ ọwọ́ òun mọ̀.
Ó dà.
Òun gan ni wọ́n ń lò, òun gan ní 20 elékùsì gan lò tó ló káàkiri. Wọ́n lè ṣe tó lọ sí kọ̀mítà process tó bá ń sìn á sì ní àkóhùn mọ́ rí. So Ọlọ́run ọlọ́jọ́ òní gbogbo pátá táwọn sì máa dé, wọ́n máa di iṣẹ́ ọwọ́ wọn.
Àmín.
Torí pé ìwà tán wù, Ọlọ́run sì ní alábòsí.
Àmín.
Ọlọ́run yóò máa dájọ́ fún wọn náà ni.
Àmín, ẹ ṣeun sà.
Ẹ má jẹ́ kí n tún lò.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà, ẹ ṣeun tẹ́ bá a dá sí tó. Gbogbo ilé a máa gbọ́ sà. Gbogbo ilé a máa gbọ́. Ẹ ṣeun sà. Ẹ sà.
Okay, bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba aláwòrán àbí tó bá wa bẹ̀rẹ̀ láti òwúrọ̀ títí di àkókò yìí. Ibi Láwa máa fi àdàgbà tí tòní rọ̀ sí. Wọ́n ní ká máa sọ fún wa wípé lálẹ́ tòní kò sí people's opinion. Ẹ̀yẹn ni pé ẹ jẹ́ ká gbáradì fún ètò ní ọ̀la lágbára Ọlọ́run ọba òkè. Adúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ Ọlọ́run ọba òkè tó bá wa bẹ̀rẹ̀ tó tún ṣe wá dé ibi ní àkókò yìí, nítorí pé oore ọ̀fẹ́ rẹ̀ la kúkúrú gbà. Lórúkọ Alhaji Quadri tí wọ́n bá wa bẹ̀rẹ̀ ètò tó fi di pé èmi náà jókòó síbi, èmi ò ní lo ohun tó máa ń lò pé mi dàgbà àwọn òkè wọ́n ní mo hàn ní. Ẹ ṣeun ṣe pátápátá. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tó gbé mọ̀ sí àyè bọ̀bọ̀, àti lórúkọ Àdùfẹ́ Akéwì, àti lórúkọ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ pátápátá nílé agodo níbí láǹkíwá pé ire o, ire kàbìtẹ́ pé látàpá bí àmọ́ sọ pé a ò ní tójú oorun di ojú ikú. Ire o, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV.